Ta ló lè mọ rírọ́ àfẹ́ni Ọlọ́run bẹ̀rẹ̀ yìí fún ọ.
Blessed be the name of the Lord.
Orí wa ò ní gbà.
Father, in the name of Jesus.
Amen.
Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun, gbòǹgbò ìdílé Jésè, a pè ọ́, a yìn ọ́ lógo, bàbá wa gba ọpẹ́ wa, bàbá wa gba ìyìn wa. Ẹ kà wá mẹ́ni tó ṣe ìsìn lénìí, ẹ tún kà wá mẹ́ni tí ó ṣe tọ́lá, ẹ wá kà wá mọ́ àwọn tí ó sìn yín títí ayérayé. Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah.
Blessed be the name of the Lord.
Ó wà ókè wọ́n kọ́. Ó kàn ní kí n rán ẹ létí ni o, ṣé ò gbàgbé? Ó tún ti bẹ̀rẹ̀ àbí? Ok, mo ti gbọ́ ẹ. Mi ò fẹ́ gbọ́ pò ní wá o. Ok, a máa dúró dẹ̀. No problem. Ok, ó dàbọ̀.
Bídèmí, ta ló tún fún appointment lórí fóònù?
Ah, Àbíkẹ́ mo bá sọ̀rọ̀.
Wọ́n Àbíkẹ́. So ibo ni wọ́n Àbíkẹ́ ń lọ?
A ní meeting ni.
Meeting lé ní Sunday. So ẹkùn wálé kó máa sinmi. Bídèmí.
Èmi, Àbíkẹ́, Bísọ́lá.
Mi ò sọ pé mi ò mọ gbogbo yín. What I'm telling you ni pé èní Sunday yẹ kó wálé kó máa relax ni. Bó ló tún lọ?
I'm sorry, but you know, it's important.
So time wo lè fẹ́ parí meeting tó fẹ́ lọ ṣe ń sìn?
Ó dàbí ẹni pé I think 4 hours.
4 hours kí ló dé? Ẹ fẹ́ overthrow chairman níbi iṣẹ́ ni. See, let me tell you something. Máa fún ẹni just 2 hours torí pọ́n jẹ́ ọ̀rẹ́ ẹ ni mo ṣe fẹ́ àlàyé kó lọ. Just 2 hours péré ni máa fún ẹ kó fi lọ́kọ̀ lè fi padà.
2 hours.
I'm not joking o.
Ó dà, mo ti gbọ́ yín. 2 hours.
Tó bá kọjá 2 hours yẹn, máa tilẹ̀kùn yóò ní wọ nílé o.
Okay, 2 hours. Mo ti gbọ́.
Huh?
All right. Ẹ ṣé.
Yeah. She gonna drop it or you drive yourself?
No, no, no. I'll find my way.
Are you serious?
Yes, I'm sure. Okay. Ó dàbọ̀.
Ẹni máa dàgbà láyé, àgbàbí àgbàgbé gbà ọ́, ṣẹ̀rí máa jẹ̀ mọ́.
Ẹ̀yin méjèèjì ní láti settle nǹkan tó wà láàárín yín lẹ́nu. 'Cause mo rántí the last meeting, ọkọ mi gan bínú sí mi. And look at today, it's past 8, mi ò tí lọ sílé. Kí lẹ fẹ́ kọ́kọ́ mi tún máa sọ?
Kárẹ́ kájà kò lè dàbí ọ̀rẹ́ ta ti ń ṣe bọ̀ látẹ̀yìn.
Kí ló tí ò lè dàbí? Àrẹ́májà kan ò sí. Ajá má parí, òun ni kò dáa.
Àbí o.
Ẹ wò, ẹ wò, mo mọ ìwọ̀n ara lé mi, kò kí ń ṣe èbú o. Ọ̀bọ ti gbó wá, ìjímèrè ti jù wá. Àwọn méjèèjì dédé àgbàdo náà ń ṣọ̀rẹ́ ara wọn. Tó bá dẹ̀ tún láwọn ò ṣọ̀rẹ́ ara wọn mọ́, kó kálukú pẹ̀pẹ̀ kó máa lọ lọ́tọ̀ọ̀tọ̀. Simple.
Àbíkẹ́.
Ẹ.
Ẹ wò, ewúrẹ́ tèmi ò lóun ò bá àgùntàn ṣe o. Àmọ́ ìgbà tí àgùntàn ẹni yẹ òun òbí dúdú ńkọ́?
The two of you should better listen and listen good. Èní lẹ máa parí nǹkan tó wà láàárín yín. And so that we can go back to the way we were before. Àbí kí lórí sọ, ọ̀rẹ́ mi?
Kí ló tà lè go back tí bá a ṣe wà tẹ́lẹ̀tẹ́lẹ̀? Nǹkan tí mo fẹ́ gbogbo náà nìyẹn. Ẹ parí ìjà tó wà láàárín yín. Ah!
Ok. Gbogbo yín lẹ mọ̀ wípé onínú fùfù ni mí. Tí bá ti bínú mi, ó ti tán síbẹ̀ nìyẹn. Ó ti tán nù mí pátápátá.
Àbíkẹ́.
Ọlọ́run, ó ti tán nù mí pátápátá.
Bísọ́lá, ìwọ ńkọ́?
Ẹ wo, èmi ò bá jà tẹ́lẹ̀ o, òun ló ń bá mi jà.
Ìyẹn ti tán báyìí, ó ti tán nìyẹn. Àbíkẹ́, báwo ni nǹkan tí a bẹ discuss last time?
Oh, ọ̀rọ̀ ṣẹ́.
Yeah.
Let me speak Lanre.
Okay.
Tó bá ti get daddy tó ti bá wọn sọ, whatever tó ń bá sọ, I'll feed the guy back.
Thank you so
Oh, shh. We are friends. So o ní láti dúpẹ́ lọ́wọ́ mi.
Díẹ̀, kí ni nǹkan tó ló fẹ́ rí mi fún?
Kò ṣe nǹkan tó really le. Ó ṣàmọ̀ ọ̀rẹ́ mi Bísọ́lá tí máa ń sọ fún yẹn.
Okay.
Ó ní ìdí iṣẹ́. So, mo wá wò pé tí bá bẹ̀ sọ bí o lè bá daddy sọ, kí wọ́n help ẹ.
That shouldn't be a problem though, but there's no space in the branch to them, but I can speak my father.
I try láti bá daddy sọ̀rọ̀, maybe your branch. Wọ́n lè wọ position kan fún ní branch ẹ̀. Tó bá ti mind tó bá wà under or something.
Thank you. Mi ò mind wo ọ̀dọ̀ mi gan. Branch ọ̀dọ̀ wa gangan gan ló mi kò ti ṣiṣẹ́. Ah, thank you very, very much, honey. Thank you. Thank you. Thank you very much. Thank you.
Really? I don't even know how to thank you. Bídèmí bá mi dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Kí ló ń dúpẹ́ lọ́wọ́ mi fún? We are friends. Wo, ó ti rẹ̀ mí. Mo dẹ̀ ní iṣẹ́ tó pọ̀ tí mo fẹ́ ṣe because I have some files tí mo ń treat lọ́wọ́ lọ́fíìsì. And immediately I'm done with it, I'll transfer it to you. So ìwọ náà ṣiṣẹ́ lórí ẹ̀.
Okay.
Ah ah, ṣé kíákíá ni?
Ah ah, ó fọ́ ni. Kìnìún ní kí Ọlọ́run fi ẹran tóun máa pa jẹun òun. Ó wá ní tó bá ti fi òun tán, kó yọ̀ǹda òun kó tún wá padà lẹ́yìn ẹran.
A jẹ́ wípé a máa máa ríra later nìyẹn.
Yes, èmi rí ẹ ná.
All right then, ẹ ṣé. Thank you. Hey, no, iṣẹ́ ti bẹ̀rẹ̀ báyìí, Olúwa ó ṣé o. Thank you.
Ẹ kúlẹ̀.
Káàbọ̀. Báwo ni iṣẹ́ lè ní?
Dáadáa ni.
Ọlọ́wà ṣeun.
Ṣé tí wàá kàn jẹ́?
Mi ò tí ì jẹ́ anything jàre.
Ẹ má bínú pé mo pẹ́. Bísọ́lá ló jẹ́ kí n pẹ́. Ó ṣe get iṣẹ́ ní sí company wa ni. And I dey try láti put her through one or two things.
So ó ti padà get iṣẹ́ sí ọ̀dọ̀ yín?
Yes.
Ah, aláì inú mi dùn gan.
In fact, inú Àbíkẹ́ gan dùn.
Yeah, that's good, that's good. Sori inú ẹ̀ gbọ́dọ̀ dùn torí àti iríṣẹ́ Nàìjíríà ń sìn ó hard gan. Tí wọ́n bá jẹ́ ààrẹ ẹyọkan bá yẹ kí wọ́n máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Yes. And Àbíkẹ́ náà tiẹ̀ try. Tó bá jẹ́ ọ̀rẹ́ mi ni, a máa fílẹ̀ kó máa ṣiṣẹ́ kòkò mi kòkò mi. Do you understand? So I'm like very happy for her.
You know what? You have to be very, very careful. I mean, gbogbo yín. Wọ́n ti yín sìn, ẹ má jẹ́ kí nǹkan tí ó tó nǹkan kó da yín rú. Ó ti bọ́ sí.
All right.
So, bẹ́ẹ̀ ṣe ń bára yín ṣe ni kẹ́ máa ṣe lọ.
So, kí lẹ máa jẹ sí?
Ah, kí ni mo lè jẹ náà?
Àbíkẹ́, ó yẹ kó rántí bọ̀bọ́ yìí nígbà tá a wà ní secondary school. Olúwatósìn Bọ́lájí.
Bọ́lájí, bọ̀bọ́ tó máa ń kéré pa gan tó burú yẹn.
Ó get ẹ̀, ó get ẹ̀. Mo bá pàdé ní bank níjẹta.
Eh, ṣé wàá ṣe nǹkan bẹ́ẹ̀ ni àbí kí ló wàá ṣe ń bà?
Yes. He now works at the bank. Òun gan ló attend sí mi.
Stop ẹ̀ jàre.
In fact, a jọ sọ̀rọ̀ pàápàá kí n tó kúrò.
Bídèmí, stop it. Bọ́lájí ní bank, ṣó fẹ́ rob bank ni? Bọ́lájí tó yẹ pé ìgbà tá a wà ní school, mọ bọ́ tó ń sọ yìí o, kò ń gbé class rárá. Mi ò rí nǹkan kan nu future ẹ̀ ju conductor tàbí kó ta ẹran nìbàdàn tàbí bóyá kó ṣe Bólà. Báwo ni Bọ́lájí, kí ló lọ ṣe ń bẹ̀? Kò jọra wọn náà Bọ́lájí.
But kò mean now. Ó lè ti change lẹ́yìn tẹ́ kúrò ní secondary school now. Ó ti pẹ́ and anything is possible.
Ah, Bísọ́lá, ó ní láti mọ bọ̀bọ́ yìí.
Má tiẹ̀ dá lóhùn, ṣebí ìwọ náà máa ń jí mi wọ̀ nígbà tá a wà ní secondary school. Ó ṣe wá jẹ́ wípé ìwọ ló wá jẹ́ ọ̀gá mi.
Ah! Bídèmí, èmi jí ẹ wò. Ṣé ẹ tún rí o? Ẹ rí o. Nǹkan tó máa ń ṣẹlẹ̀ lé ìwọ lísìn o. Bídèmí, jọ̀ọ́ bá mi ṣe assignment mi. Wàá dẹ̀ bá mi ṣe. Ṣé yẹn mi pé mò ń jí ẹ wò ni?
Ó máa gbọ́ nǹkan tọ́rẹ́ ẹ̀ ń sọ.
Má tiẹ̀ dá lóhùn. Lọ́kàn tí ẹ nìyẹn. Man propose and God dispose.
Àbí o, bá mi sọ fún un.
You're very, very right. Oh,
Hi.
you're welcome.
Thank you.
Ẹ káàsán sir.
Good afternoon, sir.
How you doing? Good.
Oh, Bisola, meet my husband, Olanrewaju. Olanrewaju, this is my friend, Bisola, that I discussed with you.
Oh, okay. Hi. Hi. Nice to meet you. Welcome to this place.
Mm.
Yeah.
All right then.
And thank you very much, sir, for helping our friend.
Oh, it's nothing. No, it's okay.
Have a seat. Let me get you some.
Okay, thank you.
I'll be right back.
Yeah.
Let me quickly go get my file so you can go through it for me as well.
Okay, I'll be fine.
Okay, sir.
Thank you. Yeah. Bisola,
Lanre,
Mo ti kó ọmọ atare sínú èpo ẹ̀pà, mo sì ti kó èpo ẹ̀pà sínú ọmọ atare. Ẹ má dalẹ̀ ara yín o. Inú pákálá ń gbé ìgbín lónìí karahun. Gbogbo ibi tá a bá ti ródì dẹrẹ́ àtòun àti kó díẹ̀ ni. Ọ̀yá, ẹ gbé sílẹ̀ ayé lẹ́nu kẹjọ mú. Ó dà bẹ́ẹ̀. Ẹ̀yin méjèèjì, ẹ wà wọnú igbó lọ báyìí. Ẹ lọ bára yín lájọṣepọ̀. Lẹ́yìn tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ tán, ó ti dèwọ̀ fún yín o. Ìwọ obìnrin, ọkùnrin mi ò gbọ́dọ̀ gorí ẹ mọ́. Ìwọ ọkùnrin náà ò gbọ́dọ̀ gorí obìnrin mi o. Ọ̀yá, ẹ má lọ.
Ibo lẹ ti rìnnà pàdé?
Mummy, wàhálà wà o. Ẹ ní believe pé Àbíkẹ́ ọ̀rẹ́ mi tó bá mi wáṣẹ́, òun ni ìyàwó lé Lanre. Kódà gan, company tá ti ń ṣiṣẹ́, daddy Lanre lónìí.
Ṣé o ti wá ṣàlàyé gbogbo ìṣòro tó ń dojú kọ kù?
Mummy, èmi àti ẹ ò tí ì ráyè sọ̀rọ̀.
Wo, ẹ láti ríra kẹjọ sọ̀rọ̀ ni o, wàá wá àyè yẹn kẹjọ sọ̀rọ̀ ni o, so that wàá lè sọ gbogbo tó ń dojú kọ, wàá lè sọ fún.
Mo ti gbọ́, máa gbìyànjú.
Láàrin.
Kàyéfì, àfi bí ọ̀rọ̀ àkùkọ èdè tó ní lọ́jọ́ tí mo bá gbọ́ nǹkan tí mi ò gbọ́ rí. Ayé pín sí méjì lójú mi. Ṣé pé nǹkan tó wà láàrin wa àti Uncle Lanre gùn tó báyìí?
Ó gùn jù bẹ́ẹ̀ lọ. Àmọ́ mi ò fẹ́ jẹ́ oyè ẹlẹ́jọ́ ṣàyí tó dùn rò. Torí ẹ̀ ni mo ṣe ṣẹ́nu kù.
Ó ga o. Kí wàá ló fẹ́ ṣe sí báyìí?
Ìwọ náà ni mo need kó help me. Mo fẹ́ kó arrange bí èmi àti Lanre bá ṣe máa ríra torí ọ̀rọ̀ wà tá ò fẹ́ bá sọ.
Màá gbìyànjú agbára mi. But Ọlọ́run jẹ́ kó work out.
Hello, Bisola.
Ẹ káàbọ̀ sá.
Ẹ káàbọ̀ sá.
Ṣé kò sí wàhálà àkọ́ṣà?
No, kò sí nǹkan kan.
No, at all.
Are you sure?
Very well.
Okay, no problem. Baby, how far? Hope my food is all right then.
Ó ti wà set.
So, later, eh?
Oh, Bídèmí, jẹ́ kí èmi wá máa lọ. A máa ríra lọ́fíìsì lọ́la.
All right, no problem.
Okay, jọ̀ọ́ má gbàgbé mi o.
No problem, ọ̀rẹ́ mi.
Ẹ ò bí ọ̀rọ̀ Báyọ̀.
Take care.
Ọmọdé burúkú ó fojú ẹ̀yìn ọ́. Ọjọ́ ta bólúwẹ̀rẹ̀ kọ́ ní jà ní.
Èmi àti ànílé continue nítorí I am now a born again Christian.
Kí ló dé?
Ọ̀nà wo dẹ̀ gbàgbé kan náà. Mi ò fẹ́ kó rí gẹ́gẹ́ bíi pé mo ṣe kà fún ẹ. Nǹkan ti rí bó ṣe máa rí. Bó dẹ̀ ṣe wọn Ọlọ́run ló ń ṣe nǹkan ẹ̀. Màá fẹ́ ká gba kádàrá and let everybody move on.
But Lanre, o ò sọ fún mi pé wàá fi ìfẹ́ tàn mí dókè Ìgbẹ́tì, wàá wá gbaṣọ lára mi.
Má rò bẹ́ẹ̀ o, má rò bẹ́ẹ̀ o. Mi ò ní mi ò nífẹ̀ẹ́ o. Mi ò fẹ́ kó rí ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bíi pé mo yàn ẹ́ jẹ o. Mi ò yàn ẹ́ jẹ. Àkọọ́lẹ̀ ti wà. Bó ṣe wọn Ọlọ́run ló ń Ṣọlá. Kádàrá ti ṣọ̀rẹ́ ni. Bá a ṣe wáyé páàrí bẹ́ẹ̀ náà la máa rí. Dúró ná. Ṣé bó sọ pé ó lóyún fún mi nígbà kan? Báwo ló ṣe ṣe?
Mi ò ṣe bákan kan, ọmọ ni mo fi bí. Bẹ́ẹ̀ni, ọkùnrin.
Òrùlé bo àjà mọ́lẹ̀, àwọn fẹ́lẹ́ bonú kò jẹ́ kárí kan àṣebí. Àṣé lóòótọ́ ni pé ẹni tó kú àtẹni tó sọnù máa pàdé. Tó bá sọ fún mi wípé àwọn tó ń fún ẹja lóúnjẹ ló ń tún ṣekú pẹja, màmá sọ pé irọ́ ni. Àṣeyàn burúkú ni, àṣeyàn yẹpẹrẹ ni, àṣekò tiẹ̀ séèyàn lára ẹ̀ rárá láàrin. Ẹ àṣẹ níbi ní ẹ tó ń pọnmọ́ rẹ balùwẹ̀, àṣé ò tiẹ̀ já mọ́ nǹkan kan rárá. Ó ga gan o.
Ẹ má bínú, ẹ má bínú. Ẹ bá bínú ó tó bẹ́ẹ̀ ó jù bẹ́ẹ̀ lọ. Nítorí mo mọ̀ pé mo ti ṣàṣemáṣe náà. Èmi náà ti hùwà, mo ti hùwà ọ̀dájú, ẹ ṣáà jọ̀ọ́ ẹ dáríjì mi. Kò ń ṣèdùnnú mi náà.
N tó wùn ẹ́ láti inú ẹ wá, òun ló ṣe. Àwa làdẹ fura.
Tó tẹ̀ bá mọ̀ pé èèrà tí ọ̀fẹ́ pòpòrò dẹ̀nu ni, èmi ò ní fọmọ ti tèmi jíǹkì ẹ̀ débi tí wàá mọ̀mọ́ tí wàá ṣe báṣubàṣu fún mi, tí wàá fún lóyún, tí wàá wá pátá síbi kan, tí wàá rí ìrìn àrè ìrìn ìranù lọ, àbí bẹ́ẹ̀ kọ́.
Ẹ má bínú, ẹni tẹ́lẹ́ṣẹ̀ bá ti mẹ̀ṣẹ̀ ẹlẹ́ṣẹ̀ kò jẹ́ kó tó pẹ́ lórí ìkúnlẹ̀ mọ́. Ẹ ṣáà dáríjì mi, ẹ dáríjì mi, ẹ fi èdè inú kẹ́ dáríjì mi.
Mi ò ní láti tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ lọ́dọ̀ tèmi o, ìṣe Ọlọ́run tó ń dáríjì yàn. Ọmọ ẹ ní kó fà mọ́ra, kó wá bó bá ṣe bẹ̀ tó máa gbọ́, Ọlọ́run á dẹ̀ dáríjì.
Damilare, mo fẹ́, I want to tell you that I'm sorry, okay? No, wojú mi náà. Ojú mi ṣáwọn yẹn ló ń wò ó. Wọ́n wá bẹ ṣeré ni. Kò yẹ. Gbogbo nǹkan tí mo ṣe fún dáríjì mi. Henceforth, mo máa make sure pé mo tọ́jú ẹ and I take good care of your mother as well. Okay? Thank you, good boy. So, ṣe jẹ́ nìyẹn díẹ̀. Mo sí nǹkan tí mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ ni pé màá send owó díẹ̀ sí ìyá yìí kí ó máa bá mi fún yín ní little of it, á dẹ̀ fún Dámiláre náà. But kí n tó lọ, máa fún ní cash nínú mọ́tò mi. Ẹ jẹ́ kí Dámiláre ṣì wà lọ́dọ̀ yín for the meantime tí màá fi settle gbogbo nǹkan tí mo need láti settle, then I'll come pick them both up and then.
O ò need láti sọ pé ká tọ́jú ẹ̀. Àwa náà mọ̀ pé àgbélébùú wa ni, a dẹ̀ ti ń gbé látọjọ́ ẹ̀, kò dẹ̀ ní ever sú wa.
Ẹni jọ sọ̀rọ̀ méjèèjì.
Májẹ̀mú ni májẹ̀mú jẹ́.
Just for the meantime, let me okay, ẹ jẹ́ kí
Ká máa ronú jinlẹ̀ ká
Mo
Dámiláre wà.
tó dá májẹ̀mú ni.
fòyìnbó lẹ̀ for the meantime, òyìnbó tó ṣe títí tí ẹ̀ náà lọ́pọlọ nìyẹn tó gbéra lẹ̀ fún ẹ tó jẹ́ kó bá yé òun jẹ́.
Ohun tá ò kà sí nígbà kan rèé, ó lè padà wá dógún dọdẹ láyé ẹni ni.
Ìkọ̀ọ̀kan lèèyàn máa ń yọsẹ̀ kúrò lẹ́kùn. Nígbà tó ti gbà láti tọ́jú Dámiláre, àmọye àwọn ọkùnrin ló wà níta tí wọ́n wà rẹwà bíi tiẹ̀ láti fẹ́.
Ṣẹ́ẹ̀rì májẹ̀mú ìgbà kan mi.
You just have to pick one and then you move on with your life.
Kò kí ń ṣe pé mi ò rọ́kùnrin pè mí, àmọ́ ẹ̀rù ń bà mí. Ìmùlẹ̀ tó wà láàárín mi àti Láre kò jẹ́ kọ́kàn mi balẹ̀. Mo tún gbìyànjú, mo lọ sọ́dọ̀ pásítọ̀. Bóyá wọ́n tiẹ̀ bá mi wá nǹkan ṣe sí. Pásítọ̀ jẹ́ kó yé mi pé ìmùlẹ̀ ìfẹ́ wà láàárín èmi àtẹ̀yàn kan tó dẹ̀ yé mi. Wọ́n dẹ̀ tún jẹ́ kó yé mi pé ọjọ́ tí ọkùnrin bá gun orí mi, wàhálà máa ṣẹlẹ̀. Ìdí nìyẹn tí mo ṣe dá dúró. Mo bólúwa dúró.
Ọlọ́run má jà níṣòro láì wá ní. Elédùà má jà ríṣòro láì gbogbo wa. Torí eléyìí máa ń tójú sú mi. Eléyìí máa ga alága jù.
It's Omega.
Tọ́ Olódùmarè ọgbọ́ o, àṣẹ rẹ ni kó fi sọ̀rọ̀. Akọ́ni nífà ìbà rẹ, àfìtìtẹ̀ hàn ní ìbà rẹ, ìbà bàbá ìbà yèyé. Iwájú ọpọ́n o gbọ́, ẹ̀yìn ọpọ́n o gbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn lósì, àárín ọpọ́n ìta ọ̀run, àárín làràbá dáfà tiẹ̀ ló tún fẹ̀. Ẹni tá a bá kí àkí, ẹni tá a bá yìn á yìn, òrúkọ́ lọmọ aráyé ọ̀bá yìn, orí rẹ ni wọ́n fi ń gbágidí inú oko. Ọ̀sán orí kọ̀, ikọ̀ ń sá, o mọ̀nà tán o tún ń béèrè ọ̀nà.
Mọ̀nà tó o tún ń béèrè ọ̀sá orí kọ̀. Awo, bàbá mi ò mẹ́ni kankan, bàbá mi ò tún múyàn kankan. Adákẹ́jà kì ló dé mọ́dà láàmú. Gbogbo èrò ọkàn mi ni pé bí bàbá ò bá mú àwọn kéékèèké yìí tí wọ́n ṣojú bẹ́lúbẹ́lú yìí, Bóyá yóò mú yìí tí ìyá wọn yìí tó dàgbà láàrin wọn yìí. Bó bá tiẹ̀ pa oúnjẹ fún bàbá mi tó pèsè oúnjẹ fún bàbá mi bóyá ọdún kan ọdún méjì kó tó bá ká tó mú ẹlòmíì. Ló wá ní kò mú nǹkan kan yìí o. Ọlọ́kẹ́jà mọ́ dà láàmú. Kò burú, ẹ̀yin ẹ máa lọ, ẹ wọlé lọ. Ẹ wọlé lọ. Awo, kí là á ṣe báyìí o?
Ma, wọ́n ti email wá láti head office pé meeting yìí from now till next month, ma.
Why?
Ah, kò yé mi náà, ma.
Good morning, ma.
Oh, morning.
Àwọn files yẹn lélẹ̀ ma.
Ah, ibo làwọn files wà tẹ́lẹ̀?
Ọ̀dọ̀ Miss Bisola ló wà. So ìgbà tí wọ́n ṣetán náà ni mo ní kí n kó wá sọ́dọ̀ yín, ma.
Listen, from today on, ẹ má kó ẹni file lọ sọ́dọ̀ Bísọ́lá mọ́. Yes, ẹ má kọ́ kó lọ sọ́dọ̀ Bídèmí. Tí Bídèmí bá ti wá treat ẹ̀ tán, ẹ return ẹ̀ sọ́fíìsì mi.
Okay, ma. Àmọ́ ṣé kò sí nǹkan kan ṣá?
Not at all. I just want to change the system for a while.
Okay, ma. Yes, ma.
Yeah, you can.
Yeah.
Thank you, bye.
Thank you, ma. Yes, ma.
Kí ni gbogbo rubbish tàbí kẹ́ máa bá mi perform náà? Ṣé toró lẹ́nu nílé iṣẹ́ yìí, ó believe pé òun lè máa behave anyhow?
Farabalẹ̀, kí ló ṣẹlẹ̀?
Ó lè imagine, ó sọ fáwọn staff pé wọ́n gbọ́dọ̀ gbé file wá sọ́fíìsì mi mọ́.
Why?
I don't know. She's in better position to explain.
Bisola, you have to be very careful with Abike. Ṣé o mọ̀ pé oní wàhálà èèyàn ni? Èmi tí mo jẹ́ ọmọ ìlú ẹ̀ gan, mo mọ wọn ara mi lọ́dọ̀ ẹ̀.
But kí ni nǹkan tí mo ṣe fún gan?
Dúró dè mí, jẹ́ kí n lọ find out nǹkan tó ṣẹlẹ̀.
Wo sórí ọkùnrin díẹ̀ báyìí nínú ọ̀rọ̀ wọn ló yẹ ká máa tẹ̀lé. Because a lot of secrets ló máa ń keep fún wa.
Òótọ́ lọ̀rọ̀ tó sọ. I agree with you. But nǹkan tẹ́mi kàn rò ní wípé kò dáa kí obìnrin máa claim equal rights pẹ̀lú ọkùnrin.
Yes, is not right. Obìnrin tó bá ti ń claim equal right pẹ̀lú ọkọ ẹ̀, ó ṣetán láti gbé oúnjẹ báyìí fọlọ́ngbò jẹ.
Èmi tó ń wò yìí, èmi mo gọ̀ jù dùn lọ. Tọkọ mi bá ń bínú báyìí, ẹ̀bẹ̀ ni mo máa ń bẹ̀. Gbogbo nǹkan dẹ̀ máa tún fi tẹ́ lọ́rùn.
Ọ̀rẹ́, ó tọ́ kó ṣe bẹ́ẹ̀. Ah, ọkọ wọn lóde lọ̀pọ̀lọ́ ṣe gbé tiẹ̀ kan sẹ́yìn.
Àbí o.
How may I help you?
Ah, mo kàn ní kí wọ́n ṣe é lọ sí yín nìyà.
Thank you. Ah, as you can see, we are having a private discussion here, and it has to do with marriage. Ó dẹ̀ mọ̀, ẹni tí ò dókun rí kò lè ròyìn bókun ṣe rí. Àbí kí ló ní mo sọ̀rọ̀ mi?
Bóyá kó máa lọ sọ́fíìsì, máa wá rí ẹ tí n bá ti ṣetán.
All right.
Ẹ ǹlẹ́ o, ẹ wo ohunkóhun tẹ́ bá fẹ́ bá wa sọ níbí báyìí, ẹ dákun, ẹ ṣe ń kí á kówó o, torí tí bàbá bá bẹ bá wa ń bí báyìí, ẹ wo ohun tá à ń sọ kálá máa sọ o.
Ẹ ṣé gidi gan. Ẹ àwa náà á nọ́rọ̀ púpọ̀. A kò fẹ́ sọ fún yín pé ẹ gba Jésù lé Olúwa àti Olùgbàlà yín.
Ọ̀rọ̀ Jésù yìí náà ni ọ̀dà à ń gbọ́.
Ẹ gba Jésù lé Olúwa àti Olùgbàlà yín kẹ́ ẹ lè bá ní ìyè àìnípẹ̀kun. Bíbélì sọ wípé ẹnì kankan nínú yín ò gbọ́dọ̀ kú láì ṣe pé kó ronú pìwàdà. Jésù Kristi ní ọ̀nà ìyè àti òtítọ́ tó já sí wípé ẹni tó bá gbọ́ ojú ọ̀nà náà yóò dé sílé ológo.
Ṣùgbọ́n ẹnikẹ́ni tó bá kọ̀ yóò wọ ọ̀run àpáàdì. Èṣù jẹ́ ọ̀tá Ọlọ́run, ó sì ń wá ẹni kúnra kẹ́ bá lè pọ̀ sí i. Àmọ́ ẹnikẹ́ni tí ó bá dúró ti Jésù ṣinṣin yóò rí ọ̀run wọ̀. Jésù nífẹ̀ẹ́ mi àti yín. Ó nífẹ̀ẹ́ wa dáradára. Bíbélì ní pé nítorí Olúwa fẹ́ràn aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ rẹ̀ kan ṣoṣo fún wa.
Wípé ẹnikẹ́ni tí ó bá gbàgbọ́ yóò ní ìyè àìnípẹ̀kun. Mákèrèbó Cynthia. Ìjẹ́ tí wàá ṣetán láti gba Jésù Kristi ní Ọlọ́run àti Olùgbàlà yín báyìí?
Ṣé tó ń bo? Ṣé tó ń bo jàre?
Ń bọ̀ lẹ́ ń lọ tí wọ́n ń ṣe tán.
Mo wí fún yín lẹ́kùn.
Ẹ̀gbẹ́nu òsì lọ́hùn. Eré yín burú. Ẹ̀yin ń bá Jésù relé. Wọ́n ní ṣe é ṣe tán. Ẹ fẹ́ ṣe tán kẹ́ ẹ kú kí gbòòrò gbé yín. Àbí? Ńgbà wá rí mi tí wọ́n ṣẹnu pẹ́jú bẹ́ẹ̀, ìwọ kúkúrú yìí tó ṣẹnu pẹ́jú bẹ́ẹ̀ yìí. Ńgbà rí mi wá ń sọ pé bàbá bàbá lóde òun o, ẹ ti sọ fún ọ. Tẹ́ ẹ bá sọ fún ọ ṣáwọn ò dùn ó. Ẹ ǹlẹ́ jàre, ẹ dákun, ṣé ò sí nǹkan? Mo ní ẹni tí máa ń ṣe ń ṣe tán lọ.
Pé tó bá gba Jésù Kristi ní Ọlọ́run àti olùgbàlà wọn, wọ́n á ní ìyè àìnípẹ̀kun lọ́dọ̀ Jésù.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn, ara mi sì bù má sọ. Kí wọ́n bá lè rí ìyè, ìyè àìní ìpẹ̀kun. Ẹ dákun láyé, ọmọ mi, ṣé ọmọ tí ẹ̀ ń pè níyè?
Bẹ́ẹ̀ni sà.
Ìyè, kéèyàn ò mọ̀ bẹ kọ́ mọ̀ ṣẹ̀mí, àbí?
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀yin níyè báyìí.
Bẹ́ẹ̀ni.
Ó yá kí n gbé káwọn ọmọ wọlé, kí wọ́n bá mú bọn. Àbọ̀bí àbádà kí n pàkánù yín kó lè yè padà.
Ẹ má ṣe yẹn sà.
Ńgbà sì wá ń sọ̀rọ̀ pé ẹ̀yin o, kí wọ́n ká lọ sọ́dọ̀ Jésù o, kí wọ́n fi èṣù àti iṣẹ́ rẹ̀ lẹ̀ o, ń bọ́lẹ̀ ti rẹ́ṣù. Tí ìbá ṣòjòrò táwọn èèbò ṣe ńgbà tí wọ́n wá, tí wọ́n fẹ́ kọ Bíbélì ọwọ́ yìí. Wọn ò rò ó kọ tí wọ́n pè Sátánì, wọ́n wá pè lésù. Ṣé Sátánì lèṣù? Èṣù tí àwọn bàbá wa ń bọ ní. Èṣù èbìtà, èṣù ọ̀dàrà, èṣù ọ̀gọ́. Láàfin ọmọ ẹlẹ́bọ tí jorí ẹran ń lọ láàrin ẹ̀pà bàbá hàn fí ọpẹ́lọpẹ́ gíga tí bàbá ga ló já mọ́rú ẹ̀bọra tí látọpá ṣe. Èṣù mọ́ ṣe mí, ọmọ ẹlòmíì ni ó ṣe. Bí àrùnmọ́lẹ̀ ti wà, tí àwọn òrìṣà wà, àwọn ẹni òrìṣàdà, àwọn tó lódùmarè kànkàn dà lákàndà bíi Mọ̀mẹ́dù lọ́dọ̀ àwọn mùsùlùmí. Tí wọ́n bá tiẹ̀ dárúkọ yún, wọn a máa ṣe sálà láwà lẹ́yìn wàsálàm. Ẹ lọ́dọ̀ ẹ̀yin kìsẹ́nì náà, ẹ̀yin náà ní Jésù. Lọ́dọ̀ wa kí ló fún yín ní èrò pé a ní nǹkan? Àwọn ẹni òrìṣàdà wà, àwọn òrìṣà aláwọn rúmọlẹ̀ èyí tó dàbí àwọn màláíkà lọ́dọ̀ tẹ̀yìn. Bẹ́ẹ̀ náà lè burú wá. Tán mùsùlùmí a máa pè ní sáyàtìn, àwọn kìrìsìtẹ́nì yín wọn a máa pè ní dímọ̀ àbí dẹ́mọ̀ àbí kílẹ̀ máa pè. Àwa náà ní àwọn ẹni òrìṣàdà bí Ògún, Ṣàngó. Lákàáyé ẹ̀dùn ajé olúwẹ̀rẹ̀ ẹ̀gún òṣùṣù tí kọ rẹ̀ lóbe. A ní Ọbàtálá, Ọbàtá àrìsà oníṣẹ́ṣẹ́ fún. Ajímọ̀jẹ nǹkan tó léegun, apàgúnjẹ lẹ́yìn karahun, kó ló kú ọmọ kú, kígi ọkọ bẹ̀rẹ̀ mọ́ yọ. Ẹ wá wáyìn, ẹ wá ní nǹkan kọ sí èṣù àtẹ̀sẹ̀ lẹ̀, ẹ dákun, ẹ mọ̀ jàjà o, ẹ mọ̀ lọ.
A lè jà sà, a kàn fẹ́ jíṣẹ́ Ọlọ́run fún wọn ni.
Akùnrin, ǹjẹ́ níwọ̀ tiẹ̀ mọ Ọlọ́run?
Bẹ́ẹ̀ ni sà.
Tó o bá mọ Ọlọ́run ni, ọba mọ̀pọ̀ Ọlọ́run ti ń gbé àárín tí a ní ìkáwọn ìbò tó dé. Olódùmarè! Kábíyèsí olódù ọmọ rẹ̀, olódù tó láre, alábẹ́nú àṣáṣí, ọba mi atẹ́lẹ̀ bí ẹni tẹ́ni, atasánmọ̀ bí ẹni taṣọ, ìwọ tó dá gbogbo òòṣà yòókù, ìwọ táyé ń bẹ lọ́wọ́ rẹ̀ táyé ò yẹ nìkan, kábíyèsí rẹ̀ Olódùmarè. Ẹ̀yin ọmọ Ọlọ́run dáadáa. Ẹ ṣe kìí sọ Ọlọ́run làwà ń sìn ní àyè. Ẹ mọ̀ rí pípọ́n ojú mi o, ẹ fi tí ń ṣe ti yín o, ẹ mọ̀ lọ o, ẹ mọ̀ lọ o.
Bàbá ní ẹ mọ́ lọ.
Ẹ̀rín mo fi ń sọ lọ́wọ́ o, ẹ mọ̀ lọ o.
Ilé ayé kún fún àmì kọ́gbọ́n.
Èwo ló mú yín?
Ẹgbọ́n ta ló lè mọ rírọ́?
Sí ọ. Ẹni tí ọba lọ bá Jésù ó lọ rè bá Jésù.
Àfẹ́ni Ọlọ́run bẹ̀rẹ̀ yìí fún ọ. Orí wa ò ní gbà bọ́dẹ̀ o, ayé nìkan ni. Bẹ́ẹ̀kún kan pẹ́lẹ́, ta ló lè sọ? Tó bá pẹ́lẹ́, ta ló lè sọ? Ta ló lè mọ̀? Pé kò ní àfọlọ́run àmọ́ àfọlọ́run lọ sọ wá bínú ẹ̀. Àfọlọ́run náà máa jẹ́mu o, máa jẹ́mu, máa jẹ́mu o. Táfà táfà òsinmi, ṣóhun tàbí ló fògùn, àbóhun tá mọ̀ ta ò kọ́ bí ara sí. Káyẹ̀fì ni ohun ọdún bá dé kò ríta mọ́.
Kí ni mo ṣe? Ẹ gbà mí, kí ló ṣe? Kí ló ṣe kó máa bí mi? Kí ló ṣe? Abọ́rin kan tó ṣẹlẹ̀ ni.
Ìwọ rí kankan. You are very mad. You are very very mad. Idiot. Òpònú òṣì. Ọ̀dẹ̀. Ẹ má kí ló ṣẹlẹ̀?
Kí ló dé?
Ẹ̀yin orí nǹkan tó ṣe. Ẹ kó ṣì dànù.
Madam, take it easy now.
Orí ẹ̀ òpè ni. Orí ẹ̀ dàrú. Ṣé mo pè é sọ̀rọ̀? Ṣé mo pè é sọ̀rọ̀? You must be very very. Ẹ tó ń làkàyè ló ń bọ̀ yìí. Ó má di o.
Ẹ gbọ́, kí ló ṣẹlẹ̀ náà?
Ẹ má ṣoríire o.
Mo ń ta epo lọ́wọ́ fún madam ni. The next thing tí wọ́n máa bọ́lẹ̀ tí wọ́n máa ṣe, etí ni wọ́n fọ́.
So mo kàn gbẹ́ létí ni. O ò ṣe nǹkan kan. Mo kàn gbẹ́ létí ni. You must be very stupid.
No, ṣé tí o bá ṣe nǹkan fún customer, ṣé wọ́n máa gbá etí ẹ̀ ni? Ẹ sùn, ẹ má bínú jàre, kí ni nǹkan tó ṣẹlẹ̀?
Ẹ wo ló ṣì tẹ̀ fi sí ìdíná sun ẹ àbí kílẹ̀ pé. Ó tẹ̀kọ́ fún mi kò lè fi ènì sí. Ó dẹ̀ dùn mí gan. Ènì. Ó dùn mí.
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tẹ́ fi gbá etí ẹ̀?
Ṣé nǹkan tó ṣẹlẹ̀ yẹn kò tó torí? Orí mi burú. Ẹ já wèrè ni.
Madam, ẹ take it easy now. Ẹ bí ṣe pé manager wa létí.
Orí ẹ dàrú.
Àǹtí, rubbish lẹ ṣe o. Kí ni gbogbo eléyìí náà?
Orí ẹ dàrú.
Ẹ má bínú, madam.
Ó dẹ̀ wá ń bí báyìí.
Madam, ẹ má bínú.
Idiot ni ẹni.
Madam, ẹ má bínú.
Ẹ gbá etí mi lórí pé wọ́n tepo fún yín wọn kò
Ẹ̀hẹ́. Kí ló fẹ́ ṣe? Ẹ̀hẹ́. Kí ló fẹ́ ṣe? Jẹ́ kí n mọ̀ kó tó tó.
máa jẹ́ kí o regret nǹkan tó ṣe.
Jẹ́ kí n regret.
I will make you regret it.
Ẹ wo, ẹ wo, ẹ wo, Ọlọ́run ní bá ti ń jẹ́ o. Dáadáa yóò ní bàjẹ́. Gbogbo nǹkan tẹ́ fẹ́ ní ayé yín lẹ máa rí o. Ẹ jọ̀ọ́ tó lẹ máa kọ́ regret o. Òfò ní bá yẹn.
Ọmọ àrùgẹ́dà tí
Jẹ́ ká lọ. Jẹ́ ká lọ olóṣè.
Ẹ má jẹun parọ́ fún yín o. Mọ̀dàmú really fọkọ̀. Mọ̀dàmú really mess up. Kódà nǹkan ṣe ti dùn mí jù. Àmẹ́bí wọn kọ́. Ètò tó yá wọn lónìí. Ìbínú tí ó mọ̀ polówó òun ọ̀lẹ́sẹ̀ ńlẹ̀ òun ló fa gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí. Àmọ́ dùn mí gan.
Ẹjọ́ ẹ̀ ti pọ̀ jù. Àní kí ló ṣẹlẹ̀?
Ìbéèrè tẹ́ béèrè Ọlọ́run jọ dáa fún yín. Ọmọ ò ní kú lọ́wọ́ yín lọ́dún yìí. Ṣé ẹ rí kí ni ara epo tán ní filling station ni mọ̀dàmú bá bọ́ọ̀lẹ̀? Èmi tiẹ̀ ṣe bóyá wọ́n fẹ́ lọ lè ra nǹkan fúnra wọn ni. Tí mọ̀dàmú súnmọ́ filling station attendant èyí tó kiná ṣùbọ̀ ọkọ̀ tá a gbé wá fi repo. Mọ̀dàmú kan bu fọ́tí lu ní ìlà. Àtẹ̀ṣe yìí làwọn èèyàn ń wò ó pé kí ló dé, kí ló dé tí mọ̀dàmú mọ̀ bínú báyìí, ṣé wọ́n mọra wọn rí tì tẹ́lẹ̀ ni? Bẹ́ẹ̀ ni mọ́níjà filling station náà bá ń bọ̀. Èyí tí ẹ̀ ń ṣe èbó ni ẹ̀rọ ladies and gentlemen. Tí mọ̀dàmú ó súnmọ́ yìí náà lórí ìdìfọ́tì ẹlẹ́ẹ̀kejì fàyè.
Again.
Ègé yìí náà ni sísẹ̀ ń tẹ̀lé. Nígbà mọ̀dàmú tó bú fọ́tí fún àwọn èèyàn bá bẹ̀rẹ̀ sí ní fa mọ̀dàmú pé nǹkan tá à ń ṣe yóò dáa, irú nuisance ten constitution yóò dáa. Wọ́n sàn bẹ̀rẹ̀ sí ní sọ àwọn èbó tó kọ́fà ìwà tí mọ̀dàmú ń wù tí ò bójú mu. Ní mọ̀dàmú bá tiẹ̀ gbọ́ gbogbo ọ̀rọ̀ mọ́ lójú wọn bá ń jọ náà làwọn èèyàn ń fà wọ́n, wọ́n bá sọ wọn ní Ṣàngó Olúkòso. Mọ̀dàmú bá bẹ̀rẹ̀ sí ní já owó àwọn èèyàn dànù, ìfàlà ìpòkò ìfàlà ìpòkò ìfàlà. Èmi náà sọ wọn bẹ́ẹ̀ bú fọ́tí lù mí, Ọlọ́run ló yọ mí. Tẹ́bí wá mọ kókó nǹkan tó fa wàhálà tí mọ̀dàmú fi ń constitute ní sáǹsì ní filling station. Ara bíi amọ́ ta yín o.
Kí ni nǹkan náà? Ah!
N tó ṣẹlẹ̀ gangan ni pé mọ̀dàmú ni wọn ò fẹ́ ní sépò.
Èyí.
Ọjọ́ wo nìyẹn bẹ̀rẹ̀? Ṣé wọ́n tún ti bẹ̀rẹ̀ sí pín ènì ní filling station tí wọ́n bá rẹ̀ kó tán ni?
Kí ni ò lè ṣẹlẹ̀? Mi bó ń kálukú ní máa fẹ́ ní rẹ́kọ̀dù dúníyàn tá a wà yìí. Kò sẹ́ni tí ò ní pọ́pọ́sì ní dúníyàn tá a wà yìí. Jonathan òun ló mú subsidy dé. Buhari ó sì fi reception lẹ̀. Mọ̀dàmú náà fẹ́ fi fèrè sépò lẹ́nu bóyá inú oore ni ó sì bù wọ́n lọ́wọ́. Òun ló fa ẹkún tí mọ̀dàmú sùn tí wọ́n bù bí ìbéèrè. Ẹ bá bá wọn sọ̀rọ̀.
Ó ti tó, ó yá, wọ́n máa lọ. Ẹ ṣé. Ẹ ṣé, ẹ máa lọ, ẹ máa lọ.
Kí n máa lọ.
Ẹ máa lọ, ẹ máa lọ. Ẹ ṣé.
Stop crying.
Àbíkẹ́, pẹ̀lú bí mo ṣe kìlọ̀ fún ẹ tó ni mò ń tẹ̀ mọ́ ẹ létí pé ẹ̀sọ́ ló fi ń lòlé ayé. Alágẹmọ tó ń tẹ̀ jẹ́jẹ́ ń kú. Ikú ń pa á. Bílẹ̀ ta sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀.
Ọlọ́runwájú kò yé mi náà.
Have I not warned you severally to take things easy?
I don't get myself anymore. Please. Gbogbo nǹkan tó ṣẹlẹ̀ yìí kò yé mi.
Lọ bá mi gẹ́ẹ̀tọ́ mi wá fún un.
Please. Please, I don't understand myself again.
Àbíkẹ́, má sunkún mọ́. Mo mọ̀ pé iṣẹ́ èṣù ni. Èṣù ló ń yá èlò. Èṣù ló ń yá èlò tí ò fẹ́ kó jẹ́ iṣẹ́ tí Elédùà kò rán ẹ. Ìdánilójú sì wà pé irọ́ ni èṣù ń pa. Nítorí Iṣẹ́ t'Olùgbàlà rán ẹ, àjẹyè ni ìwọ yóò jẹ́. Holy Spirit of God. Iṣẹ́ t'Olúwa mi rán ẹ o, àjẹyè ni ìwọ yóò jẹ́. Àdúrà náà ni. Ní orúkọ Jésù.
Hello, bọ̀bọ̀ mẹkáníìkì yẹn ni mò ń sọ. Kópì olórúkọ ẹ̀ Fẹ́mi Johnson ló ń jẹ́ kó irọ́ ọ̀kadà kan ló ń ṣe mọ́tò ló mẹkáníìkì ni. Mẹkáníìkì ni. All right, okay. Jọba mi gẹ̀ẹ́tẹ̀ jọ jọ. Ò ṣe bá mi péjọ. All right, ò ṣe.
Jẹ́ Kúnlé.
How are you, Jerry?
Fine o.
Báwo ni iṣẹ́ lẹ́nu?
Dáadáa. Ìgbà wo ni Fáyìdé?
32 to 3 hours ago, Jerry.
Ó wà lè pè mí.
Ẹ mo ní kí n má disturb ẹ since mo mọ̀ pé ìwọ náà ní pẹ́ dé. Ni mo sáré ṣoúnjẹ.
Ṣé wọn náà tí wọ́n kàn jẹ?
Èmi ṣe wọlé mo kàn ṣe Indomie ni Indomie yẹn mo ṣe jẹ for now, Jerry.
Ẹ ǹlẹ́ o.
Ah ah, báwo ni?
Dáadáa ni.
Dádì ńkọ́?
Mọ̀ ń bẹ̀. Àwọn náà ni wọ́n rán mi sí yín nípa iṣẹ́ tẹ́ fi rán wọn. Wọ́n ní kí n gbé àṣejẹ fún yín. Wọ́n pé bọ́wọ́ bá pa tẹ́sẹ̀ pa lálẹ́, wọ́n kẹ́yìn àtọkọ yín jọ lò.
Okay. Bá mi kí dádì pé wọ́n ṣe gidi gan.
Wọ́n á gbọ́.
Kò ní kí wọ́n ṣe o. Títí next week, èmi náà á yọjú sí wọn.
Ó ṣe jàre Fáyédé. Ẹ ṣé wọ́n padà sábẹ́lẹ̀ lẹ́yìn àbí o máa dúró sí ọ̀dọ̀ wa di ọ̀la?
Ètò ẹ bá ti sọ ni.
Ṣé bóyá kò?
Màá mú lọ sí guest room.
All right, no problem, no problem.
Kémi náà kéèyàn wá nǹkan jẹ. Then I will drop my thing.
Ẹ ṣeun.
Okay. Done.
Mo ní láti rest ìjọba Fẹ́mi Johnson.
Yéwándé, gbogbo ọ̀rọ̀ tó ti ń sọ látàárọ̀, I don't understand you. Gbogbo nǹkan tó ń sọ yìí ò yé mi. So just come out straight. Sọ nǹkan tó bá wà lọ́kàn ẹ̀, I don't get you.
Àbíkẹ́, Àbíkẹ́, wo a lè máa bára wa rìn ká má bára wa sọ òtítọ́ ọ̀rọ̀.
Eh? Eh?
Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀ láàárín òun àti Bísọ́lá gan? Ṣàlàyé fún mi kí n gbọ́.
Dúró, ọ̀rọ̀ tó ń sọ yìí, ṣé Bísọ́lá fúnra rẹ̀ ló wá bá ẹ ló lèmi àtòun jà ni? Àbí ìwọ ló kàn cook up this tó dẹ̀ wá bá mi pé I don't understand you because èmi ò ní grudges for anybody, mi ò bá anybody jà.
Ọ̀rọ̀ tó fojú hàn ni. Nǹkan tó bá ṣẹlẹ̀ láàárín àti Bísọ́lá gan ni kó ṣàlàyé fún mi kí n bá yín parí ẹ̀.
Yéwándé, ó mọ̀ mí látànà kó tó dé mi, ó nínú fùfù ni mí. Tí Bísọ́lá bá ṣẹ̀ mí, máa pè máa sọ fún un, Bísọ́lá ò ṣẹ̀ mí o. Máa sọ fún adẹ̀ tán síbẹ̀, so kò ṣẹ̀ mí.
Kò ṣe.
Yes, kò ṣẹ̀ mí.
Ó dáa, tó bá ní kò ṣe, èmi á lọ bá a, máa bá a sọ̀rọ̀ pé kò sí nǹkan kan tó wà nínú tiẹ̀, kó bóyá kóun yẹra ẹ̀ wò, bóyá kankan ló wà nínú nǹkan tiẹ̀.
Àbí o? Oh, understand you.
Ọ̀rẹ́, ọjọ́ mà ti lọ torí ọkọ ẹ̀ tó wà ní.
Look at me. Mo ò ṣọ́ anybody. So anybody ò ní right láti ṣọ́ ìrìn àjò mi. I live my life.
Ah.
Màámi, àfàìmọ̀ kí n má fi iṣẹ́ tí mò ń ṣe sílẹ̀.
Ẹ kọ́ mi. Kí ló dé?
Àbíkẹ́ ni. Àbíkẹ́ ti fẹ́ sún mi kan ògiri. Kàkà kúrò lára Àbíkẹ́, ṣe ló ń le sí i. Tí mo bá dẹ̀ tètè fiṣẹ́ sílẹ̀, àfàìmọ̀ kọ́rọ̀ mi má já sí tìjú o.
Ṣé mo ní kó fi ọ̀rọ̀ yìí tó àwọn ọ̀rẹ́ ẹ̀ tó kù létí ni?
Mo ti fi lọ̀ wọ́n, kódà wọ́n ti bá a sọ. Àmọ́ Àbíkẹ́ ò tiẹ̀ ṣetán àti yí padà rárá. Mo wá ń rò pé kó má jẹ́ ọ̀rọ̀ táwa ń pọ́n lé, tá a rò pé àṣírí ni, kó má jẹ́ pé ó ti tú síta o.
Tẹ́lẹ̀ nǹkan ẹgbàá ogun ni má kú òní kú. Má ṣe báyìí ológun má mọ̀ o. Nítorí àfẹ́ kí nǹkan bàjẹ́ jù báyìí lọ, ó láṣẹ ń ṣe ní bòńkẹ́lẹ̀. Nítorí lè kí mú kí Àbíkẹ́ mọ̀ kò sí nǹkan tá a fẹ́ ṣe sí ẹ, but ó yẹ kábíkẹ́ náà rò pé ìwà tí Lánrè ti mọ̀ra yín káwọn méjì tó pàdé, pàápàá jùlọ ọ̀rọ̀ ọmọdé tún ti wọ̀ ọ́. Wo Bísọ́lá, Àbíkẹ́ sílẹ̀ o, Àbíkẹ́ lẹ̀ o, pẹ̀lú wàhálà títí ẹ o. Ẹni tí wọ́n bá ń bá nájà báyìí, òun lèèyàn máa ń wọ èèyàn kí ń wariwo ọjà. Ìwà àti Lánrè lẹ́jọ́ lọ́rọ̀ tó Lánrè ni kò gbájúmọ́. Báyìí kábíkẹ́ fi wàhálà títí ẹ kò fi disturb ìwọ. Àbí ṣé ká pa ọmọ ni? Ká má pa. Tó bá ti fẹ́ ká pa ọmọ, tó dẹ̀ fẹ́ máa wo ọmọ ẹ lójú, fi Àbíkẹ́ lọ́rùn sílẹ̀, jẹ́ kó máa ṣe wàhálà títí ẹ. Ìwọ àti Lánrè òun lẹ́jọ́ lọ́rọ̀. Lánrè ni kò gbájúmọ́. Ṣé o ti gbọ́?
Mo ti gbọ́.
Má gbẹ̀rẹ̀ lẹ́mìí gbóná o.
Lánrè, má fojú òmùgọ̀ wò mí. Iye mi ò dín kí n má mẹ̀tọ́, mo kàn fẹ́ tọ́ lọ́nà tó tọ́ ni.
Ìyàwó ẹ̀ ń tán mi, ó dẹ̀ ti sún mi kan ògiri. Tí n bá dẹ̀ yíjú padà, ó máa kàn ẹ́. Tó bá wá ní okùn tó fi ń mú ajá ẹ̀ so, á better kó tètè dé mọ́lẹ̀, bí bẹ́ẹ̀ kọ́.
Bí bẹ́ẹ̀ kọ́ kí ni? Bí bẹ́ẹ̀ kọ́ kí ló fẹ́ ṣe? Dúró, má halẹ̀ mọ́ Káyọ̀dé tèmi o. Tó bá ń halẹ̀ mọ́ àwọn Káyọ̀dé kan, ẹ́ má halẹ̀ mọ́, kò sí nǹkan tó jọ. Kí ló fẹ́ dá lára? Kí ló fẹ́ dà? Ṣé mi ò sọ fún ẹ ni? Mi ò sọ fún ẹ pé kó má jẹ́ kábíkẹ́ mọ anything nípa ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yìí títí tí máa fi yanjú gbogbo ẹ̀? Ṣé mi ò sọ fún ẹ? Fúnra ẹ kọ́ ló ṣẹnu fóró ni. Onígbèsè ara ẹ, ó fẹnu ara ẹ dọ́là tán, ó wá ń wá wíjàre kiri.
Ìyẹn èmi náà.
Ìyọ ẹ wọ. Ẹ máa gbà mí kẹ́ ẹ. Dúró, kí ni nǹkan tó tiẹ̀ fẹ́ sọ̀rọ̀ ẹ̀ dànù? Kí ló fẹ́ dá lára? Kí ni nǹkan tó fẹ́ dá lára? Mo fẹ́ mọ̀. Wá jẹ́ kí n kì ẹ́ nílọ o. Jẹ́ kí n kì ẹ́ nílọ o. Bá jẹ́ ẹ bá ń sinwin, jẹ́ kó mojú olówó ẹ o. Láyé ẹ, láyé ẹ ni mo sọ o. Má tún daṣọ irú ẹ̀ ṣòro mọ́.
Ok, jẹ́ ká jọ fi sígbà yẹn.
Ọlárẹ̀wájú, jọ bá mi wo aago kó o sọ time tí ò ń bọ̀ wá sílé fún mi jọ torí Ọlọ́run.
Má bínú, àwọn nǹkan kan ló kọ́ mọ́, so mo dẹ̀ ní láti yanjú ẹ̀.
Ọlárẹ̀wájú, don't give me that crap. O lè sọ fún mi pé ọ́fíìsì ló wà láti àárọ̀ the time yìí, Ọlárẹ̀wájú, tó o rántí pé ó yẹ kó máa bọ̀ nílé.
Má bínú, I am sorry.
Don't tell me you're sorry. Báwo ló ṣe papọ̀ mọ́ra wọn, Ọlárẹ̀wájú? Èlò ní kòkò ayé bàbá ẹ̀ máa bàjẹ́. Báwo làwọn méjèèjì yẹn ṣe papọ̀ mọ́ra wọn? Mo ní kílé tó ń bọ̀ lé ní time yìí. Wọ́n sọ fún mi pé má bínú, Ọlárẹ̀wájú, just look at yourself. Kí ló ń ṣe ẹ̀ náà?
Àbíkẹ́, Àbíkẹ́, kí ni ìṣòro ẹ̀?
Ìṣòro mi tí mo fi ń béèrè lọ́wọ́ ọkọ mi pé kílé tó ń bọ̀ lé ní later wa.
Yes.
Kí ló dé tó ń ṣọ́ ayé mi? Kí ló dé tó ń monitor mi? Kí ló ṣẹlẹ̀? Ṣé ayé tiẹ̀ jẹ́ kí n ṣe ayé tèmi. Simple. Mo mọ̀ọ́mọ̀ mi ò gbé kọ̀ lẹ́ni torí mo mọ̀ pé tí mo bá délé mo máa bá ẹ. So what is the big deal?
So ọmọ mọ̀ ò pick up mi, Ọlárẹ̀wájú.
Yes.
So mo ò ní right láti béèrè wípé ibo ló ti ń bọ̀ mọ́.
You don't have a right to start monitoring my movement.
Ọlárẹ̀wájú, kí ló ń ṣẹlẹ̀ gangan? Let me know.
Ṣé o fẹ́ gbọ́? Jẹ́ n fún ẹ ní warning. Ọjọ́ kí ijọ́, ọjọ́ kí ijọ́ tí mo bá tún ká ẹ mọ́ di pé ò ń monitor mi tó sọ̀rọ̀ ẹ di EFCC kalẹ̀, ọjọ́ yẹn ló máa tẹ́.
So, sorry, is this you?
O ti ń tẹ́bọ̀ díẹ̀díẹ̀, o ti ń ro oko ẹ̀ tẹ́bọ̀ díẹ̀díẹ̀. Please.
Okay. Ọlárẹ̀wájú.
Irọ́ ni o.
Ah. Àló ní next time tí mo bá tún question òun, òun máa jọ èmi Àbíkẹ́ lójú.
Bí mo ṣe ń wọ̀rọ̀ yẹn, ó dàbẹ́ ni pé ìwọ náà ti bá wọn drag ẹ jù. Òun ni wọ́n ṣe fìbínú sọ nǹkan tí wọ́n sọ. 'Cause Uncle Láre kàn fojú jẹkùn ni, wọn ò lè dẹ́ran pa jẹ.
Drag ẹjọ́ àbí kí ló sọ yìí? Tẹ́lẹ̀ ńkọ́, ṣé ìwọ mọ̀ pé aṣọ tó bá ti ya jágbajàgba, èèyàn máa ń rán jákujàku ni? Yes, tó bá lóun ò ní wọn kún, èmi gan ò ní ṣetán láti gbà láàbọ̀. Lóòótọ́ ọkọ mi ni, bọ́ mi ò kí ń ṣe ẹrú ẹ̀.
Àbíkẹ́, ọ̀rọ̀ yóò máa kí n ṣọ̀rọ̀ agídí. Sùúrù mà ló gbà á.
Ṣé o mọ̀ wípé sùúrù tó sọ yẹn kò ń ṣe gbogbo nǹkan ló tún ṣe? Kò dẹ́ ṣe gbogbo nǹkan lágídí bàjẹ́. Fi sùúrù lẹ̀, ṣóyí lọ́wọ́ tí mo wà ẹ̀, mo fẹ́ gbé ti born again, mo fẹ́ gbé kọ́ sí ẹ̀gbẹ́ kan. Má jẹ́ kó yọ lára iwájú wípé tí eyín bá kọlu ìkan máa ń tẹ̀ fún kan ni.
Àbíkẹ́.
Fàbíkẹ́lẹ̀! Fàbíkẹ́ kan.
Irọ́ làbíkẹ́ ń pa o. Ẹni tó bá ní kójò máa rọ̀, òun ni ò ní gbélé ayé mọ́ o. Tí Àbíkẹ́ bá sì ń dúró lórí pé ó máa ní ọmọ mi lára, ó máa ṣe ẹ̀sín ni o. Bẹ́ẹ̀ ni mo sọ. Nítorí pé ikọ́ ti wà kíkan tó wà. Ilé ayé báyìí, ó dẹ̀ ní irùngbọ̀n bá péńpéjú. Bísọ́lá, fi ara ẹ̀ balẹ̀, á bá mi ń bẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ, Àbíkẹ́ á bá mi ń bẹ̀.
Praise the Lord. The Lord is good all the time. Gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ pé a ṣe máa ń ṣe ní oṣooṣù, ní báyìí a máa pe Mrs. Ọlánrewájú kó wá fi ọ̀rọ̀ Ọlọ́run kó wá fi bọ́ wa.
Praise the Lord. The Lord is good. And all the time. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore àti àánú ẹ̀ lórí ayé gbogbo wa. A dúpẹ́ tó ń ṣaláàbò lórí ayé wa. Bíbélì nínú gbogbo ká máa dúpẹ́. Ó tún ní ká jẹ́ kí ọpẹ́ wa kó pọ̀ ju ìbéèrè wa lọ. Ọlọ́run dá wa dáradára. Ó wá kù sí ọwọ́ ní kálukú bó ṣe fẹ́ lu ayé ẹ̀. Ẹlòmíì wà nù wá tó jẹ́ wípé Bó ṣe ń lo ayé ẹ̀ kò tẹ́ Ọlọ́run gan lọ́rùn. Báwo ni wọ́n ṣe ń lo ayé ẹ̀? Báwo ni wọ́n ṣe ń lo ayé ẹ̀? Ǹjẹ́ ara tí Ọlọ́run fún ẹ tó pè ní tẹ́ḿpìlì òun Ọlọ́run, ǹjẹ́ o fi pawó wálé fún un? No, ẹ má get me wrong o. Kissing a man isn't a problem. Bí mo ṣe ń sọ, ẹ lè fẹ́ ra yín, Ọlọ́run ò kọ́. Ṣìnà dára ṣùgbọ́n ní ọ̀nà tí a gbọ́dọ̀ gbà ṣe. Ìwọ lè fẹ́ o. Wo fóònù tó ń lò láti last year ló lò wọ́ yẹ yìí. O ò change náà kíá tó ń lò. Tó o bá ní ẹni gidi tó ń kó fún ẹ tó ń gbà padà, wàá ra fóònù. Yes, ẹ give it out soft. Ẹ ṣe bí Olúwa ṣe fẹ́, ẹ yé ṣe yànmàyànmá. Ẹ ṣe bí Ọlọ́run ṣe fẹ́. Ọ̀ni, yes, ẹ ṣe bí Ọlọ́run ṣe fẹ́. Ẹ lu ara yín, ẹ lò sí ìgboro. Ọlọ́run ò fẹ́ ṣe kò fẹ́ olóṣì. Make money from your body. Jẹ́ ká yé rí ẹ wípé o jẹ́ nìyàn láti ara ẹ. Inú Ọlọ́run á dùn. Look at me, ẹ ń wọ aṣọ gidi. Ẹlòmíà kan wọ àǹkárá, ẹ wọ jẹ́lífà, ẹ sọ pé ẹ wọ aṣọ. Where body come? Ẹ ní tàǹtọ̀. Ìwọ ní crazy jean lé. Ṣọlọ́run ní kẹrùn pa ni. No, ṣọ́ ní kẹrùn pa ni. Ẹ wá ní ìdọ̀tí, Ọlọ́run ò bò lóṣì tán. Olówó ló fẹ́ báyìí. Ṣó wá dà?
Ọlárẹ̀wájú.
Pásítọ̀, bẹ́ẹ̀ ṣe wá bá mi nìsín. Example náà ní fáwọn. Èmi lè nífẹ̀ẹ́ yín kí n sọ fún yín pé mo love yín.
Jesus, Jesus,
I love you so much. If you can praise the Lord in my body, Pastor, I will praise the Lord in your body.
Mrs. Ọlárẹ̀wájú, this is too much. Inú church la wà.
Ẹ jẹ́ kí n fi ọ̀rọ̀ Ọlọ́run tí ẹ ò lè fi bú àwọn èèyàn yìí. Tó bá jẹ́ pé ẹ̀fọ́ Ọlọ́run bọ́ wọn ní ayé wọn ti yí padà. Ṣé mo ṣe mistake? Ayé yóò yí padà. Bẹ́ẹ̀ ṣe wà bí omi adágún, bẹ́ẹ̀ lẹ ṣe wà Ọlọ́run ò fẹ́ ni tó bá wà bí omi adágún. Ẹ kúrò níbi tẹ́ wà, ẹ migrate. Mo ní kẹ́, Pastor, ẹ hold on. Ẹ migrate, ẹ lo ayé tó dára.
Mọ́mí, mi ò mọ bí tẹ́ ti rí gbogbo àwọn verses tẹ́ ń ka yìí. Mo bẹ̀ yín nítorí Kristi. Ẹ wo àwọn ọmọ tí wọ́n wà nínú church tẹ́ ń sọ adúrú ọ̀rọ̀ yìí.
Ọ̀ni, sorry, I'm coming. I'm coming.
Mr. Ọlárẹ̀wájú,
Ẹ wo, ẹ fi ayé yín, ìwọ òun wò bí Sùlù Gàmbàrí olówó lọ́lọ́fà.
Ẹ gba máìkì lọ́wọ́ wọn.
thank you. Ẹ ṣé. Mrs. Ọlárẹ̀wájú, ẹ gbìyànjú.
Sá, mo try.
Ẹ ṣé gan ni.
Wọ́n máa fi ọ̀rọ̀ Ọlọ́run bọ̀ yín níbi tí mo ti bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà mú.
May God be with you. You are blessed. Please, can you? Jésù òun ni olórí ìjọ. The Lord is good. Oh, Jesus. Ẹ jẹ́ ká lọ sínú ìwé John 3:16.
Yes, yeah. Oh, Ọlọ́runwájú.
Ẹ̀yẹ dúró, mọ́mí, ẹ dúró.
Yeah, I can understand.
Ọlọ́runwájú.
Ṣé rí John 3:16 sọ.
Àbíkẹ́. Ah! Ó mà ṣe o. You are a disgrace.
A big one at that. Ah, tó bá ń wá àwọn adójútì ní obìnrin, sórí ìwọ ni kó lé number one, kó máa lọ níwájú lẹ́lẹ́lẹ́lẹ́ báyìí, kó máa lé ẹ, kó máa bá ẹ. Dúró, ṣé mo ṣe mistake pé mo fẹ́ ẹ ni? Ìwọ ló dẹ̀ mọ́mọ́ báyìí, ó dẹ̀ mú aṣọ àlàmì, ó dẹ̀ tí bẹ́ẹ̀ kó. Níbi tó jẹ́ pé àwọn tó ń pọ́n mi lé jọ, kí ló fẹ́ jẹ́ kó máa ṣe é sìn, kó máa fi mí ṣe yẹ̀yẹ́? Lẹ́dàá mi. Ká ní mo mọ̀ máa ti rọra sọ fún pásítọ̀ kó máa pì ẹ́, kó rọra fi ẹ́ lẹ̀ níbi tó jókòó ẹ̀ sí jẹ́jẹ́. Wọ́n pì ẹ́ báyìí, ó dẹ̀ dànù chọ́ọ̀chì rú.
Jesus Christ.
Ẹ jọ̀ọ́, mo fi Ọlọ́run bẹ̀ yín. Ẹ má bínú. Àti pé bí mi ṣe ń wọ̀rọ̀ yìí, ó yàtọ̀ o. Ó dàbí ẹni pé a ti ń wo ọ̀rọ̀ Àbíkẹ́ níran. 'Cause nǹkan tó ń ṣe yìí ò kì í ṣojú lásán.
Flat nìkan kọ́ sínú ẹ̀.
Kí ni mo ṣe?
Irú ìbéèrè òṣì wo ló ń bí mi ẹ̀? Ó ń bí mi pé kí ló ṣe? Tó ń wo bẹ̀lúbẹ̀lú òṣì bí ipò mọ̀ nǹkan tó ṣe. Ó ń bí mi pé kí ló ṣe? Dúró náà, ṣé orí bíbẹ́ lògùn orí fífọ́ ni? Ah! Dúró náà, tó bá tiẹ̀ wá bó ṣe máa padà sọ́dọ̀ mi, sójẹ́ kó yàyàwó mi ń wèrè ni. Òfin pé mo ṣe yà ń wèrè yẹn, màá wá padà wá bá ẹ, àbí?
Èmi?
Má pretend fún mi o, torí mo lè gbé gbàjú fún ẹ. Má pretend fún mi, kí ló òṣì wo ló ń bá mi sọ yẹn?
Mo mọ kankan pa nǹkan tó ń sọ. I don't even understand.
O ní understand, Ọlọ́run ò ní jẹ́ kó understand. Torí ah, ìyá ẹ máa jẹ́ o, ìyá kan tó ṣe yìí máa jẹ́ o. Bọ́mọ yẹn ṣe ń bu àwọn èèyàn jẹ́ káàkiri gbogbo àdúgbò, ó máa dọ́dọ̀ ẹ̀. Ó máa bu ẹ̀jẹ̀ gbàgbọ́n yẹn sọ fún ẹ. Ah, èèyàn tó bá rí ẹ, tó bá rí ejò tí ò bá kọ́kọ́ pa ẹ́.
Èèyàn tó bá rí wọ gan fúnra ra ẹ, èèyàn tó bá rí ẹgàn tó ṣojú òǹkó wọ́nkó bí ojú ọ̀pẹ̀lẹ̀ tó tẹ̀mọ́ rẹ̀, tó bá rí wọ fúnra ra ẹ tí kò bá sáṣọ bí a máa dání. Wọ́n ti lọ́yẹ́ fẹ́ wọ́n ní wàhálà tó ń ṣe ìyàwó ẹ̀, ìṣòro tó dojúkọ ìyàwó ẹ̀, ọ̀dọ̀ ọmọ mi ló ti ṣẹlẹ̀. Ebi òbí mọ̀ ya Mi ì dẹ̀ mọ̀ ju Bíbélì mi tí mò ń gbé kiri lọ. Bí lè ṣe tọ́ ọmọ mi nìyẹn. Ọmọ mi ò mọ̀ ń pa iṣẹ́ burúkú, kò ká iṣẹ́ burúkú lọ́wọ́ mi, kò dẹ̀ lè ṣerú ẹ̀ láyéláyé. Tá a bá rí tí ẹ lọ tójú bọ̀, tá a bá láwọn tó ti fún lóyún rí bí tọmọ mi bíbẹ̀, àbí tá a bá láwọn tó ti rẹ́ẹ̀bù wà tó wà yunifásitì tó ṣépè fún ẹ tó ń dà wà tìyàwó ẹ̀ lámù ní kẹjọ lọ́bẹ̀ kó máa fẹjú mọ́ wọn fún mi bíbà yìí tó ní mi ìran iṣẹ́ wọ́n tó bá pẹ́ kó tó kúrò bíbà yìí, àbùkù lóró bọ́ akàn ẹ̀.
Kí ni? Ẹ get out! Olóròǹbó òṣìwò ni. Ẹ wo ẹ láìkó ní bẹ̀pẹ̀. Èmi lẹ́ ń fòròǹbó dẹ́rùbà.
Wàá tẹ́, ó máa tẹ́, ó máa
Ẹ get out! Ẹ jẹ́ kí n sọ nǹkan fún yín. Nǹkan tẹ́ mọ̀ tí ó yẹ. Ṣé ẹ rí bẹ́ẹ̀ ṣe yẹ ọmọ yẹn ń wèrè? Ó máa dé mi máa fi max yín lára. Ó máa fi max ọmọ yín lára.
ẹ lábẹ́ tẹ́ ṣe kó yẹ rọjú. Wọ́n á bù ẹ jẹ, wọ́n á bù ẹ jẹ.
Ṣé bó ṣe ń ṣe?
Ṣetán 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 mísímísí oṣù ṣetán. Ọlọ́run jẹ́ kí n kọ́, Ọlọ́run jẹ́ kí n yàn bímọ tó máa jọyàn. Ṣetán máa rán.
Báyé bá já oníṣòwò máa sí mọ́.
Ó jẹ́ bí wọ́n á halẹ̀, wọ́n á fẹjú orí burúkú bí ẹ̀fẹ̀ yọwọ́ sí mi ọmọ àlè.
Àmọ́ kí ló ń bẹ níbi ọ̀rọ̀ yóò tó ta kókó?
Brother Ọlánrewájú,
Kókó
Pastor,
pẹ̀lú gbogbo àlàyé tẹ́ ṣe sílẹ̀ tẹ́ sọ fún mi, ẹ̀yin gangan lẹ fa gbogbo ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí.
ni ta ló lè tú?
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí nǹkan kan tó ń ṣẹlẹ̀ nílé ayé tí Ọlọ́run ọba tí ò mọ̀ sí. Ó ti wà nínú àkọsílẹ̀ pé bá ṣe fẹ́ rìnrìn àjò wa nílé ayé, bẹ́ẹ̀ náà la ṣe ń rìn yìí. Bẹ́ẹ̀ ni. Má ṣe o. Brother Ọlárewájú,
welcome.
ṣe rí ìgbà tí ẹ wà nínú ayé, tẹ́ ń dẹ́ṣẹ̀, tẹ́ wà nínú ẹ̀ṣẹ̀, ìgbà yẹn lẹ bá ọmọbìnrin tí ẹ̀ ń pè ní Bísọ́lá yìí, ìgbà yẹn lẹ bá múlẹ̀. Ó lóyún fún yín, ó sì fi oyún náà, ó fi bímọ, àbí? Ṣé wá rí ìgbà tí ẹ ti di àtúnbí, tí ẹ gba Jésù gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà yín, ìgbà yẹn lẹ wá wọnú ilé onígbàgbọ́, lẹ wá tú ìyàwó mi fẹ́ nínú ilé onígbàgbọ́ gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run òdodo. Brother Ọlárewájú,
Pastor.
ṣe nígbàgbọ́?
Ah, mo nígbàgbọ́.
Ẹ nígbàgbọ́. Nítorí pé Bíbélì sọ wípé tí ìwọ bá ní ìgbàgbọ́, ìwọ á sì sọ fún òkè pé òkè ṣí nídìí, òkè á sì ṣí nídìí. Ó tún wá ń tẹ̀síwájú, ó ní ìgbàgbọ́ òun ní ìdánilójú ohun tí a kò rí àti ìjẹ́rìísí ohun tí à ń retí. Bíbélì ló sọ bẹ́ẹ̀. Kò sí ohun tó ṣòro fún ọba òkè láti ṣe. Bẹ́ẹ̀ ni. Báwo lára ìyàwó yín?
Kàkà kó sàn lára ọmọ ìyá jẹ́. Ó máa ń peléke sí ni. Àfi bí ìgbà tí èèyàn da petrol sí náà kó sán ó.
Brother Ọlárewájú,
Pastor,
mo bi yín lẹ́ẹ̀kan, mo ní ṣé ẹ ní ìgbàgbọ́?
bẹ́ẹ̀ni,
Ibo lẹ fi ìgbàgbọ́ yín sí?
ìgbàgbọ́ mi ń bẹ pẹ̀lú mi.
Ìgbàgbọ́ yín ń bẹ pẹ̀lú yín.
Bẹ́ẹ̀ni,
Ẹ dẹ̀ ní ìgbàgbọ́ pé kò sí nǹkan tí Ọlọ́run bá ò lè ṣe.
mo nígbàgbọ́.
Tó bá jẹ́ bẹ́ẹ̀, ẹ̀yin ẹ di ìgbàgbọ́ yín mú. Kò sí ohun kan tó ṣòro, kò sí nǹkan kan tó ṣòro fún ọba òkè láti ṣe. Ṣé mo lè tẹ̀lé yín délé?
Ó ti yá.
Ẹ fún mi ní ìṣẹ́jú kan.
Ìjó ti wà ó dáa, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ látòrí ẹ̀rẹ̀mẹ̀ ogún gbogbo kì í máa ọgbọ́n nǹkan yóò ń dún ọmọ àgbò owó ọgbẹ́ mi. Ó wà mọ́ wọ́n ń bínú káwọn fẹ́ wá bùkà ẹ̀kọ́.
Jesus! Ah! Sister Abike, kí lẹ̀ ń ṣe yìí?
Ah, Pastor, I'm enjoying my life.
No! This is not enjoyment. Kí ló dé tí ẹ sọ tẹ́ḿpìlì Ọlọ́run di tẹ́ḿpìlì èṣù? Ṣé yóò mọ̀ wípé àgọ́ Ọlọ́run ni àgọ́ ara yín ni?
Pastor, kí ni mo ṣe tó bad? I'm enjoying my life, they go bad. Ẹ tún ti dé o ẹ̀yin èèyàn, ẹ ń rán lórí ire sójú o. Pastor, Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀. Ó ní pé kò ń ṣe ohun tá à ń jẹ sẹ́nu wa la fi ń dẹ́ṣẹ̀ bí kò ṣe ohun tó ń tinú wa.
No! You got it absolutely wrong! Bẹ́ẹ̀ kọ́, bó ṣe wà nínú Bible kọ́ nìyẹn. Ṣẹ̀rí, ẹ ní láti yí padà. Ẹ ní láti gba Ọlọ́run gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà yín.
Ẹ ní láti yí padà kí Ọlọ́run bá lè gbà yín, nítorí pé inú Ọlọ́run máa ń dùn sí ẹlẹ́ṣẹ̀ tó bá ronú pìwàdà.
Pastor, why are you sweating? Ẹ má para yín torí ọ̀rọ̀ mi.
No! Ẹ ní láti ronú pìwàdà nítorí pé inú Ọlọ́run dùn sí ẹlẹ́ṣẹ̀ tó bá ronú pìwàdà. Ṣé rí, tẹ́ḿpìlì Ọlọ́run ní àgọ́ ara yín. Inú Ọlọ́run máa ń dùn sí ẹlẹ́ṣẹ̀ tó bá ronú pìwàdà. Bẹ́ẹ̀ ni, gẹ́gẹ́ bí ọmọ onínàkúnà tó wà nínú Báíbù, Ọlọ́run ṣetán láti gbà yín tẹ́yin bá gba Ọlọ́run gẹ́gẹ́ bí Olúwa àti olùgbàlà yín.
Abẹ́ ti dọ̀rùn bọ̀. Ó máa fọ́ nísìnyí tó bá jẹ́ wípé continuity ayé òun lọ́run. Pásítọ̀ máa fa sìgá. Ah! Má rí i máa kò ní kún rọrùn. Ẹ jẹ́ ká jọ fa sìgá. You know? Ẹ̀yin gan inú yín máa dùn láti fa sìgá. Pásítọ̀, as you can see, I'm just.
Tí bá gbẹ̀gbàjú fún ẹ, wọ́n rò pé tírélà kọlu ẹni kòtìkòtì.
Ọ̀rọ̀ tó bá jọ ni lójú ó máa yani lẹ́nu wọn. Èmi ò ever believe pé Àbíkẹ́ lè ever wúrò wá tí wọ́n sọ wípé ó ń wù yẹn. Ṣé ká sọ wípé ó ti ń kó ẹgbẹ́kẹ́gbẹ́ ní àbí báwo?
Kò yé mi o. Ọ̀rọ̀ náà ṣì ń ṣe mí kàyéfì. Àmọ́ nǹkan kan tí mo mọ̀ tó dá mi lójú ni pé Àbíkẹ́ tèmi kọ́ lélẹ̀. Rí kò ń ṣe báyìí tẹ́lẹ̀.
Àbí? Torí kò possible kéèyàn kàn jí lọ́jọ́ kan kó dẹ̀ decide láti máa hùwà tí ò dáa. Ó ní láti jẹ́ wípé pásítọ̀ wà right pẹ̀lú nǹkan tí wọ́n sọ.
Tó bá jẹ́ pé nǹkan táwọn people yìí ń sọ all right ni, then the next thing tí mi believe pé ní láti ṣe ń sìn ni pé àdúrà ló yẹ ká gbà. Jẹ́ ká tẹra mọ́ àdúrà. Àbí mi mọ̀ bóyá wọ́n dẹ̀ ní nǹkan mi lọ́kàn tiẹ̀.
Ṣé mọ́tàn yìí? Ayọ̀ mi fẹ̀yìn lélẹ̀, ọgbọ́n tán lórí.
Àmọ́ àwọ́gbọ̀n mi dá sí ni o. Ọ̀rọ̀ ṣáà ní dé bá ní láyé. Ká lọ sọ́run ká lọ kọ́gbọ́n.
Ṣe rí nǹkan tí èmi kan máa sọ fún Láre ni pé àdúrà kì í sọ nígbàgbọ́. A máa tẹ̀ pamọ́ àdúrà ni. Mo mọ̀ pé Ọlọ́run tá à ń sìn, ó máa dáhùn àdúrà wa. Ṣó ti yé?
Àmọ́ kinní kan ni mo mọ̀ tó dá mi lójú. Ara fún mi sí Bísọ́lá. Ẹ̀mí mi sọ fún mi pé Bísọ́lá ló wà nídìí nǹkan tó ń ṣe Àbíkẹ́.
Bísọ́lá,
Bẹ́ẹ̀ni.
kí ni nǹkan tẹ́ rò?
Ayé gbọ́ o, ẹ̀yin mọ̀ rí o, ẹ̀ ǹlẹ́ o. Yóò dáa fún yín. Ẹ lálẹ́ ní lálẹ́ lẹ̀. Òòṣà òkè òní báyìí láyọ̀ jẹ́. Ẹ̀yin ọmọ yìí, gbogbo àwọn tẹ́ ń kọ́ lónìí torí ọ̀la ni o. Olódùmarè ọba ọ̀gá ògo ńlọ dáyé àti gbogbo ohun tí ń bẹnu ayé. Olódùmarè ló dá àwọn ẹni oríṣàdá tá a pè lóríṣà. Níbì kan 101 ni wọ́n. Ní ààbò míì ẹgbẹ̀rún láàrin igba lápá tún ọ̀kan lósì nìyẹn. Àwọn ẹni oríṣàdá yìí wọ́n pọ̀ níranran. Ǹjẹ́ yìí tiẹ̀ mọ òòṣà tá a pè ní Àjàlá?
Rárá bàbá.
Ẹ mọ Àjàlá. Òun ọ̀dà bí àwọn òòṣà yòókù ṣe hàn dé tí wọ́n fọ́kúlà báwọn, òun ọ̀dà bíi tiẹ̀. Àmọ́ Àjàlá lọ́dọ̀ àwa Yorùbá oníṣẹ̀ṣe ipa ńlá ló kó níbi ìṣẹ̀dá ọmọ èèyàn. Àjàlá ní mórí ẹnì kọ̀ọ̀kan, òun lòdìdí tí dirí. Ṣé ẹ rí ńgbà Àjàlá bá mọ orí tán lolódùmarè ọba ọ̀gá ògo yóò wá fàṣẹ sí pé báyìí ó báyìí ó ńlẹ́ni yóò dà láyé o kó tó padà o. Ẹ rí i pé ṣé Àjàlá iṣẹ́ ńlá ní í ṣe. Orí ẹnì kọ̀ọ̀kan òun ní mọ́. Irú orí eléyìí torí bí orí àwọ̀ yìí Àjàlá ló mọ tiẹ̀ bẹ́ẹ̀. Ibẹ̀ náà ni eléyìí torí rẹ̀ ṣe ràgàjì lọ́ọ̀kan yìí náà Àjàlá náà ló mọ báwọn. Léyìí tí ń já sí pé orí tí wọ́n bá mọ fún kálukú wa náà là á gbà kórìí wa wá dire. Ǹjẹ́ mo ṣàtà pé lẹ́gbẹ́? Bẹ́ẹ̀ ọ̀bà lẹ́gbẹ́ láyé Kò ní ní lọ́rùn o. Ǹjẹ́ wọ́n pé àwọn kan emèrè ní ọ́n, wọ́n á mọ̀ pé àwọn kan ẹgbẹ́ àgbà ní ọ́n, àwọn ìyá mi nù ni. Àwọn oníbòsí òru ti pàtí ẹlẹ, ara ní mo yá, èrò ní mo sàn, agagara mọ̀rún, àwọn ìyá mi àgbà àfijú ẹyẹ tí mú mi ní gbangba oko ìbá wọn máa forún rìn. Ajẹrun òró, ajẹdọ èèyàn mọ́ bì, àwọn ìyá mi àjẹ́ láàpẹ bẹ́ẹ̀ ẹgbẹ́ náà náà ṣe. Àwọn tí ẹ bá wá ṣẹgbẹ́ àwo ògbóni, ẹgbẹ́ náà náà ṣe. Ẹgbẹ́ alájọdá ọmọ kéékèèké lásán, ẹgbẹ́ náà ni. Ṣé ẹ rí téèyàn bá wá ń ṣẹgbẹ́, nǹkan tó ṣe pàtàkì nínú ẹgbẹ́ ṣíṣe ni pé kí wọ́n má dalẹ̀ ara wọn. Téèyàn méjì mẹ́ta bá péjọ tí wọ́n bá láwọn ṣẹgbẹ́ o, wọn ò gbọ́dọ̀ dalẹ̀ ara wọn, torí òòṣà kan ń bẹ tá a pè ní ẹgbẹ́. Ṣé ẹ wá rí bí àjàlá tí ń bẹ tí ń mọ ríhun, òòṣà míì náà tún bẹ tá a pè ní orí o, méjì lórí, àparí inú àtorí ìta ní ẹ fi pé kórí inú mi ọmọ bá tòde mi jẹ́. Òòṣà pọ̀ lọ níranran. Òòṣà lògún lágàáyé ẹ̀dùn ajólúwọ̀rin ẹ̀gún òṣùṣù tí kọ̀ra rẹ̀ lébè. Òòṣà ní Ṣàngó, arábàmbí ọkọ̀ ya iná gorí ilé fẹjú ọkùnrin gbòòlà bí iná jò láàrò ìgbàlájọ bí eré odó olóró kò so ọkọ̀ àjẹ́ tí í ṣe wọn lálẹ́ oró tù pọ́n àbọ̀ lọ́rọ̀ pín ìsà. Ṣàngó ewégbè mí ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ tí ró wọ̀yọ̀wọ̀yọ̀. Òòṣà ni níranran báwọn. Ṣé ẹ wá rí bàbá mi Àdákẹ́jà, òòṣà ni o. Àmọ́ òòṣà tìlú inú, àwọn òòṣà kan wà tí ń rọ̀ wáyé ní àbì kan, wọ́n pé 101 ni wọ́n, 401. Ní ààbò mi nǹkan wọ́n pé ẹgbẹ̀rún láàrin igba lọ́wọ́ ọ̀tún, ó kan lọ́wọ́ òsì, 1201. Ńlá àwọn òòṣà yìí. Òòṣà kọ̀ọ̀kan yìí náà ló ní tí wọ́n ń gbà tí wọ́n ò àti tí wọ́n ò fẹ́. Àwọn òòṣà kọ̀ọ̀kan yìí náà là máa ń rán sí ọba ọ̀gá ògo. Ẹ̀yin náà ti mọ táì mú lọ wájú bàbá mi àbẹ́ mọ́. Ẹ̀yin àsìkò wo lóbìnrin ò gbọ́dọ̀ déwájú bàbá mi?
Obìnrin ò gbọ́dọ̀ déwájú bàbá nígbà tó bá ń ṣe ìsún.
Tóbìnrin bá ń ṣe èèlà kò gbọ́dọ̀ déwájú òòṣà. Ṣé bẹ́ẹ̀ mọ̀ yún? Kí ni ẹ̀yin ò gbọ́dọ̀ pé Adákẹ́jà kò wá jẹ́rìí sí?
A gbọ́dọ̀ jẹ́rìí èké.
Tí ẹ̀ bá pè jẹ́rìí èké ńkọ́? Ọkọ pàdánù ni o. Gbogbo àwọn nǹkan tẹ́ ń kọ́ yìí ẹ máa mọ̀ lọ́kàn yín o. Ṣé ẹ ti gbọ́? Yọ̀dà fún yín. Ẹ ní báyìí a wà wọlé lọ sọ́dọ̀ bàbá mi, a lọ fi hàn ìbá àti ìwẹ̀ gangan ẹsẹ̀ tó kàn lónìí nù ẹ̀ ń dé.
Ọlọ́run èèyàn tó believe pé èmi ni mò ń ṣe Àbíkẹ́.
Bísọ́lá, kì í ṣe pé àwa náà nígbàgbọ́ náà rẹ̀, ṣùgbọ́n wọ́n ní bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀ kọ́. Nígbà táwa náà gbọ́ everything ni a fi taratara gbàgbọ́. Ṣùgbọ́n kò ṣe wá ní kàyéfì ni. But right now sí ìbòye ń fẹnu ẹ sọ wípé o mọ̀ ọkàn pa ẹ̀. Mo ti ń rí pé ó dàbí pé o ò fẹ́ mọ̀ kankan nípa ohun táwọn èèyàn ń sọ káàkiri. But bó ti nǹkan sọ tó, for now o, kò sí nǹkan tí mi fẹ́ ṣe sí mọ́.
Ọlọ́run ò ní jẹ́. Ọlọ́run mi làbíkẹ́ jẹ́. Kò dẹ̀ sí nǹkan kan tó lè ṣe fún mi tó máa mú mi fi bí sùn.
Bísọ́lá, mi ò fẹ́ kí o rí mi bí aláìda ènìyàn. Mi ò dẹ̀ kí ń ṣe ọ̀dàlẹ̀ ọ̀rẹ́. Ọ̀rẹ́ mi ló jẹ́, mo dẹ̀ mọ nǹkan tí ò lè ṣe. Àmọ́ mo fẹ́ kí àwọn èèyàn rí àrídájú, òun ni mi ò ṣe support ẹ. Kí wọ́n má tún sọ wípé èmi àti ẹ jọ mọ̀ sí ni. Jọ̀ọ́ má bínú.
Àṣẹ ti kọ́ wípé ilé ìṣọ́ agbára Olúwa olódodo sáwọ́nù rẹ̀, ó sì rí ìyè. Ó yá, ìwà àìsàn yìí o, ó yá jáde ní orúkọ Jésù, ó yá jáde. Àṣà tún ti kọ́ wípé àyà yóò pa àwọn àlejò, wọ́n sì fi ìbẹ̀rù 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 bójó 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 jáde kúrò nínú kọ̀lọ̀fín ara. Ó yá, mo pàṣẹ ní.
Ní orúkọ Jésù, agbára ẹ̀mí mímọ́ ètò wà ní inú mi. Psalm 91, ó ní ẹni tó jókòó níbi ìkọ̀kọ̀ ọ̀gá ògo, ó ní ó máa gbé abẹ́ òjìji Elédùmarè. Bẹ́ẹ̀ni, èmi yóò wí pé Olúwa ìwọ ni olùṣọ́ àti ààbò mi. Ó yá, mo pàṣẹ ní orúkọ Jésù, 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 ó yá, jáde, jáde, ó yá, jáde, jáde, oh, jáde, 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 jáde ní orúkọ Jésù. Out! Out! God. This is serious. This is unbelievable. Uncontrollable. Brother Larry, actually, ṣe rí nǹkan tó wà lẹ́yìn. Ó fẹ́ kí n pe àwọn pastors, you understand, ní àwọn branches, yeah, kan join mi nínú àdúrà ká wá pè mí mọ́ sọ̀kalẹ̀, àti wípé mo gbàgbé anointing oil mi sílẹ̀. Ó yẹ kí n mú wá, ká ní pé mo mú wá ni tí n bá ti ṣàn sí, ó máa fòrà, ó máa pòórá ni. Yes, ẹ dúró, mo bọ̀, ẹ jẹ́ kí n padà wá. Ẹ̀mí mímọ́ wọlé wá.
All right, pastor.
Oh my goodness.
Pastor, ẹ má pẹ́.
I'm coming. I'm coming back.
Sir, mi ò rò bóyá agbára àwọn pastors lè ká ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. I think we should take her to the village.
Village kẹ̀.
Yes.
Nǹkan tó ń try láti sọ ni pé ṣe mọ̀ pé Ọlọ́run náà sọ nínú Bíbélì, ó sọ pé ká fi ti Késárì fún Késárì. Nǹkan tó wà nílẹ̀ yìí ó kọjá nǹkan tí a lè sọ pé bóyá a fẹ́ fi iṣẹ́ mọ̀ fi dá àwọn pastors nìkan. Ẹ jẹ́ á gbé lọ sábúlé.
Kíní yẹn náà kọ̀ ga síbẹ̀ ni kò tiẹ̀ reduce rárá, ó kọ̀ ga síbẹ̀ ní.
Ẹ jẹ́ ká máa gbé lọ sábúlé.
Ẹ mọ́ ló ló awo lóko, àfẹ̀rẹ̀mọ̀jù awo gbárùkù, kòkò lóhun ó lọ rè fójò lọ́kọ. Wọ́n ní ìwọ kòkò, òjò lọ́fẹ́fẹ́ yìí o, ò gbọ́dọ̀ fòjò lẹ̀. Kòkò gbọ́tọ̀, kòkò ọ̀dáhùn, kòkò fòjò lẹ̀ o. Òjò bínú, òjò kọ́, òjò rọmọ. Ẹ wá wo kòkó bí ti ń gbẹ, òjò ọ̀rọ̀ mọ́. Ẹ̀yin eléyìí tẹ́ ẹ gbé wáyé, bàbá mi ní bàjá. Bàbá mi lọmọbìnrin iṣẹ́ tí bàbá mi ṣe ń bínú. Òòṣà dákẹ́jà bàbá mi ní bọ́mọdé ìjà o. Ẹ̀yin ọ̀rá pẹ̀rẹ̀ kankan ni.
Òótọ́ ni ẹ sọ, torí ó lè dédé máa ṣe nǹkan kó ti fẹ́ ṣe tán. All of a sudden, a kò dédé bà gbogbo ẹ̀ jẹ́ ni. So àwo ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀, so I need láti pe àwọn pastors friend ká fàdúrà jagun fún. That's what we've been doing.
Ẹ ṣe kí ni?
Ẹ kán àdúrà ká fi gbàdúrà fún.
Ẹ pé pásítọ̀ kí wọ́n ṣàdúrà fọmọ yìí. Olódùmarè, orí báyìí ṣe tìrú ọba ti yẹ lójú òkú, ẹ̀yin tí wọn pásítọ̀ kì í ṣàdúrà fún. Ẹ mọ̀ pé gbogbo àdúrà pásítọ̀ yìí èpè ní já sí fún ni. Ẹgbẹ̀rún sàmú àmọ́ sámọ́lọ̀ ńlọ ni. Bó ti wà yìí, ó pínhùn pẹ̀lú bàbá mi ni. Ó ṣàdéhùn pẹ̀lú òòṣà adákẹ́jà wípé òun kọ́ o, òun lòun ọmọ pàbí fún bàbá mi. Erin gbọ́, erin basá, ẹfọ̀n gbọ́, ẹfẹ̀ gbàjànà, ẹlẹ́gìrì gbọ́, ó ń ba mi àpáta. Bàbá wa ló ní àṣà òkú, àṣà òkú, bàbá ló ní àrùn pápá, àrùn pápá. Ńgbà wá ṣàdéhùn fún bàbá mi tó ń kọ́. Ẹ̀yin wá mú ẹ mú sáré Èkó, àbẹ́yìn kẹ́ ẹ mú lọ.
Rárá, ó tí o, wọ́n kọ́.
Ńgbà náà ńgbà wá sátẹ̀lé yín tó rè kó. Bàbá mi wà ń bínú. Bàbá mi ò jẹ́ kéèyàn kan kó fóun lóúnjẹ mọ́. Èkúrú, àkàrà, ọ̀gẹ̀dẹ̀, obì tó yẹ kó máa kó fún bàbá mi. Bàbá mi kọ́kọ́ gbà lọ́wọ́ ẹnìkọ̀ọ̀kan mọ́. Orí yín ni ẹ̀bẹ̀ o, ẹlẹ́dàá yín ni ẹ̀bẹ̀ o. Bó ti wà tí bàbá mi bá kọ̀ tí ó dáríjì, tó bá ilé kú, ẹ̀yin náà kú o.
Ikú kẹ̀.
Òkú lẹ́lẹ́jà ta ni.
Bàbá, ẹjọ́ ẹjọ́ bàbá, ẹ bẹ́ẹ̀ ká wà.
Ẹ gbàdúrà kó náà mọ́ kú ni.
Olúwo ńlá àgbàgbà mùgọ̀mùgọ̀, ètò ti tò.
Ètò tó.
Mo bá yín yọ̀, mo bá wọn tó bí yín, mo bá wọn dúpẹ́, mo bá yín yọ̀. Wọ́n pé tòótọ́ ìyá Olúgbọ́n ìyẹn ò gbọ́dọ̀ máa wò, ìyá rẹ̀ sà ìyẹn ò gbọ́dọ̀ mórò. Ìyá olóògbé nìkan ló lóun fẹ́ máa wéégún. Àyè obìnrin ò mòrò ibi àyè tá a dé yìí, ẹ̀yin ò lè dúró ní ìmọ̀. Ẹ máa lọ, ẹ máa lọ sábẹ́ àti bàbá ń kẹ́ ẹ lọ rè jókòó. Ẹ̀yin máa wọ, ẹ máa bọ̀ báyìí. Ẹ̀yin ẹ máa lọ tètè, ẹ kó ẹ pàṣẹ kó bí o. Ayé mojúbà o.
Bẹ́ẹ̀kún kan pẹ́lẹ́ ta ló lè sọ bó bá kan bàjá ta la mọ̀ àfàmàwò máa lórí àfọlọ́run ká mọ̀ a ò lè bọ́ sọ́wọ́ abínú ẹni. Má jẹ̀mú o, má jẹ̀mú o. Ilé ayé kún fún àmì kọ́gbọ́n.
Dáríjì mi. Mo ti ṣe lẹ́dàá ẹ. Nítorí mi ò sọ ìpìlẹ̀ mi fún ẹ. Kí tó kúrò lábúlé ni mo ti bóríṣà dákẹ́jà ṣèmùlẹ̀ láti dúró gẹ́gẹ́ bí ìyàwó ẹ.
Ẹ̀yin Àbíkẹ́, wọ́n fẹ́ kó rò dáadáa kó tó ṣèmùlẹ̀ pẹ̀lú òòṣà o, torí ká ronú ká tó hùwà ni wọ́n fi dátà tí òru yọ. Bọ́ ọ bá ti ṣèmùlẹ̀ pẹ̀lú òòṣà, ọ̀ láǹfààní àti lọ́kọ mi mọ́ o, títí dìgbà torí sọ adákẹ́jà ó sọ wípé òun yọ̀ǹda rẹ̀ kó máa lọ. Sọ wá ṣe tán, ó sì dá ọ lójú.
Mo ti ṣetán. Bẹ́ẹ̀ ni.
Bọ́ ọ bá ti lóò ṣe tán, nínú pákábà ńlá ahun ti yọrí, nínú gbàgbó ni mọ̀rìwó ti ṣẹ̀sọ̀ èèyàn ní rọ́ọ̀mù alápèsọ̀nà kọ́ mọ́ ra mi àwọ̀ lára rẹ̀. Àbíkẹ́, ọ̀dọ́ ọmọ alápèsọ̀nà lónìí kámi àwọ̀ sọ lára rẹ̀. Àbíkẹ́, kí ló rò pé wá ṣe ń bí?
Mo wá ṣèmùlẹ̀ pẹ̀lú òrìṣà Adákẹ́jà.
Kí ni ìwà mọ̀ tí ń bẹ ń korí tarẹ́tarẹ́?
Ejò ni bàbá.
Ejò. Níbo wá wọn fi ṣe bùgbé gan?
Ìkan ń bẹ lórí ọ̀pẹ, ìkan ń bẹ nídìí ọ̀pẹ, ìkẹta ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀pẹ.
Èyí tí ń bẹ ń di ọ̀pẹ ńkọ́?
Kò lè gorí ọ̀pẹ.
Èyí tí wọ́n ń bẹ lórí ọ̀pẹ?
Kò ní lè sọ̀kalẹ̀.
Èyí tí wọ́n ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀pẹ ńkọ́?
Yóò gangan nìyá àwàtá.
Báwo wá ni ọ̀rọ̀ tá à ń bá yín sọ látijọ́ ẹ̀?
Ẹ wo, ẹ tún ti dé jàre. Ẹ wo, mo ti róròrò mi ìrí bí kankan forí ẹ̀ tì sí. Mi tí ẹ rí o rárá.
Ṣẹ́rí, Jésù Kristi ní ọ̀nà àti ìmọ́lẹ̀. Olódodo sá wọnú rẹ̀ ó sì rí ìyè. Jésù nìkan ló lè gbà yín. Ẹ nídìí láti gbà.
Ṣé bí Elédùà náà ló dá òrìṣà Adákẹ́jà tẹ̀ ń sọ ẹ̀? Ìránṣẹ́ Elédùmarè náà ló gbogbo òrìṣà tẹ̀ ń wò yìí. Bó ń kálukú ṣe ń lò ló yàtọ̀, à ń fi ṣe dáadáa nílùú wa ni.
Ṣẹ́rí, Jésù Kristi ní ìmọ́lẹ̀. Òòṣà adákẹ́jà tẹ́ ẹ̀ ń pè lọ́lọ́run, àìmọ̀kànmọ̀kàn ló jẹ́ kẹ́ máa rò bẹ́ẹ̀. Kò sí Ọlọ́run mi yàtọ̀ sí ọba adákẹ́dájọ́, ẹni tó láyé tó ní ọ̀run nípasẹ̀ ọmọ rẹ̀ Jésù Kristi Olúwa wa.
Ẹ ń rò ó tó ríro, ẹ gbọ́dọ̀ ríro nítorí pé inú ẹ̀sìn yìí lọ bí yín sí, lẹ dàgbà sí, ibẹ̀ lẹ ti ń jẹ, ibẹ̀ lẹ ti ń mu, so kò ní easy fún yín kẹ́kọ̀ọ́ dédé kúrò ń bẹ̀. Àmọ́ òótọ́ ọ̀rọ̀ ọbẹ̀ ni pé ẹ gbọ́dọ̀ kúrò kẹ́ gba Jésù sínú ayé yín.
Ẹ wo nǹkan, màá gbà, ṣùgbọ́n ẹ fún mi lásìkò. Ẹ mọ̀ pé kò rọrùn báyẹn náà láti kàn tàrí gba òòṣà kan tàbí ṣọ́ọ̀ṣà ní Jésù tí mi ò mọ̀ rí. Mo fẹ́ ṣèlérí fún yín, màá gbà, màá rò, màá gbà, màá rò. Ẹ ti gbọ́, ìgbà wo lẹ́yìn wá ń lọ báyìí?
Àárọ̀ kùtùkùtù ọ̀la là ń lọ sékòó.
Wọ́n lálẹ́ lọ Èkó.
Àárọ̀ ọ̀la náà ni.
Ah, ẹ mo ti sọ pé màá gbà, káfẹ́ kan jọ máa lọ sékòó láàárọ̀ ọ̀la.
Are you serious?
Màá tẹ̀lé yín lọ. Ẹ wo, tẹ́ bá ti ń bọ̀ láàárọ̀ ọ̀la, àárọ̀ kùtùkùtù ní kẹ́ ẹ wá torí bàbá. Ẹ àmọ́ bó ni jíjẹ àti
Ibi tẹ́ máa gbé, ìyẹn ò ṣòro ní ilé bàbá mi, ọ̀pọ̀ ibùgbé ló wà níbẹ̀.
Àti wípé jíjẹ àti mímu ìrọ̀rùn ló máa bá dé ń bẹ̀. Ẹ ṣé gan, ó dàbọ̀.
Ẹ rò dáadáa,
ẹ ṣe
Ẹ take care.
Ọlọ́run yóò wà pẹ̀lú yín.
ó dàbọ̀.
Bless you.
Àbíkẹ́, ǹlẹ́ o, kú àtàárọ̀. Kí wàá ní ìwà àti àwọn àgbà Jésù sọ látòwúrọ̀?
Wọ́n tún kóra wọn wá báyìí máa ń wá ni o. Wọn ò gbọ́dọ̀ rí ẹ kó o jókòó. Jésù ni, Jésù ni. Ọ̀rọ̀ wọn sú mi. Mo gbé wọn bí ẹran dànù. Ẹ kó rẹ dáadáa kó lẹ́gbẹ̀ẹ́ mi. Bá dáadáa wọn lọ jàre.
Sọ̀rí, ọ̀rọ̀ àwọn àgbà Jésù ìwà fẹ́ tójú sú mi o. Kí ni dé? Gbogbo wọn bá ti báyàn báyìí. Àfìgbà láyé, ẹ gba Jésù o, ẹ gba Jésù. Kí ni dé? Sáà sọ pé òòṣà dákẹ́jà ò gbà wá tó ni.
Àbí o, bó o ṣe sọ ìgẹ́lẹ́ ni mo ṣe sọ fún wọn. Bó ṣe ń gbàlà, bó ṣe ń wòsàn. Mo tún jẹ́ kó yé wọn pé Elédùà tó dá Jésù náà ló dá gbogbo ohun tá à ń bọ̀ yìí. Wọ́n fárígá o, wọ́n láfi Jésù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n máa lé wọn dànù bí ajá nù.
Àmọ́ Àbíkẹ́, nígbà tí wọ́n ka gbogbo ohun tó ń kà lẹ́hùn, èsì wo ni wọ́n wá fún wọn?
Mo ní ìṣe ni. Mo ní mi ì ṣe.
Ó dáa bẹ́ẹ̀.
Kí n fi ọ̀nà tí bàbá àtìyá fi tọ́ mi kí n filẹ̀, kí n wá tẹ̀lé Jésù tí mi ò mọ̀ rí.
Bó ṣe dànù. Èsì tó fún wọn gan, ó dáa. Àmọ́
Ṣùgbọ́n èyí kankan tèmi kàn mọ̀ ni pé ìwọ náà mọ̀ pé téèyàn bá rí ìmọ́lẹ̀ báyìí sọ̀ọ́, ìwọ fúnra rẹ ó mọ̀ pé ìmọ́lẹ̀ ló wò.
bẹ́ẹ̀ni, ta ni ìwà ní mọ̀ pé mọ́lẹ̀ ló tàn.
Àbí o
Ó Àbíkẹ́, mò ń lọ sí ohun tí bàbá ní ṣe níyọ̀.
tètè.
Èmi àti ò lè ní nǹkan kan papọ̀ mọ́. Ṣùgbọ́n mo dúpẹ́. Mo dúpẹ́ lọ́wọ́ òòṣà òkè pé nǹkan kò lè ṣe ẹ́. Torí o ti níyàwó, òde ti bímọ tiẹ̀. Ẹ má yẹ kó yà yín lẹ́nu pé gbogbo ẹ ni mo mọ̀. Nígbà tí Bídèmí ṣàlàyé fún mi, mo ṣèlérí fún pé mi ò ní bí ẹ, mi ò dẹ̀ ní fi ṣèwàwù sí Bísọ́lá. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí ẹlẹ́ran ara, ẹran ara yá mi lò ó. Mo fi pé wàhù sí yín. Bísọ́lá, jọ̀ọ́ dáríjì mi ọ̀rẹ́ mi, dáríjì mi. Ọláyẹwájú, fún mi lọ́wọ́ ẹ. Mo fẹ́ yín méjèèjì fúnra yín gẹ́gẹ́ bí lọ́kọ-láya. Kò sí ẹnikẹ́ni tó lè yàmùlẹ̀ mi àtòrìṣà bí kò ṣe sí ẹnikẹ́ni tó lè yàmùlẹ̀ yín méjèèjì.
Ẹ rójú ayé báyìí àbẹ́ ẹ̀ rí ẹ̀yin èèyàn mi. Àṣé àṣìwèrè èèyàn nípẹ́ nìkan ò sí, gbogbo wa la jọ ń bẹ. Ará Èkó Lagos, dákun, mo fẹ́ kẹ́ ẹ tẹ́tí dáadáa kẹ́ ẹ gbọ́rọ̀ ẹnu mi o. Etí inú ńkọ́ ńlẹ́jọ́ ló o. Ṣé ẹ ráyé tẹ́ ń rí? Kì í ṣe tẹnìkan mọ́ o. Olódùmarè tó dìídì dá gbogbo wa sí àyín, ọmọ tí ń ṣe. Àwọn mùsùlùmí inú ayé, àwọn kìrìsìtẹ́nì, àtàwa ẹlẹ́sìn kan àbáláyé, Olódùmarè lọ́jọ́ dá gbogbo wa. Àbẹ́yìn rò pé agbára lọ́wọ́n ọ̀ka kọ́kàn sí wa lẹ́lẹ́sìn kan náà ni. Ó yẹ. Nítorí ẹ̀ ńkọ́, ẹ mọ̀jà jíjàngbìlà mọ́, ẹ mọ̀jà mọ́ gúnra wa mọ́. Ẹ jẹ́ ká gbà ńkọ́ pé Olódùmarè ní í ṣe ọlá rẹ̀ bó ti wù ú tó ṣe wá lẹ́lẹ́sìn ọ̀tọ̀ọ̀tọ̀. Ká mọ̀ wá rántí o. Ẹ̀yin àwọn mùsùlùmí wọ́n pé ń bẹ́nu Kùránì wọn pé gbogbo wa pátá ńlá ṣèṣirò lọ́jọ́ àgbéǹde. Ó wá jẹ́rú àbòjú òótọ́. Ìbẹ́nu ìwé àwọn kìrìsìtẹ́nì náà wọ́n ti ẹ̀kọ́ tí wọ́n lórin ni. Ẹjọ́ ń bẹ lọ́rùn o, àròdákẹ́. Tẹ́ bá ń gbọ́ ẹ mọ́ sí ká láyé torí àmì rọrùn. Ẹ mọ́ sí ká láyé o torí àmì rọrùn. Tá bá ti débòdè àóròjọ́. Ẹ rí ibodè kan wà tí gbogbo owó dùn sí tá àròjọ́ o. Lọ́jọ́ àgbéǹde lọ́dọ̀ àwọn mùsùlùmí o. Ọjọ́ ìdájọ́ lọ́dọ̀ àwọn kìrìsìtẹ́nì o. Ẹ mọ́ gbìjà Ọlọ́run, Ọlọ́run ò ṣe gbèǹjà o. Láàrin èèyàn méjì tí wọ́n bá ṣèmùlẹ̀, ẹlẹ́rìí ń bẹ ń bẹ o. Tàwa lẹ́lẹ́rìí ọ̀hún.
Olódùmarè ọba ọ̀gá ògo tó dá gbogbo wa ńlẹ́lẹ́rìí ọ̀rọ̀. Bí ọ̀rọ̀ àwọn mùsùlùmí wọn á pé ẹ mọ́ jàǹbá àmọ́ náà o. Tọ́rọ̀ bá ti dẹ̀yìn èèyàn pọ̀, kó ń kálukú pé àdéhùn rẹ̀, torí ijó eégún dalẹ̀ láṣọ káléjú eégún, ijó èkó ló dalẹ̀ ló sùn sókè èèpẹ̀, ijó òòṣà dalẹ̀ lakọ̀ lápábì fún òòṣà mọ́. Ẹ mọ́ dalẹ̀ ara yín o. Ẹ̀yin bàbá mi, ìwọ mú ìyàwó rẹ, mọ́ bínú. Ẹ mọ́ rí Olódùmarè ó sọ̀rọ̀ yín níre, ṣe é gbọ́. Eégún ayé o, èsì bọ́ ọ̀run o, àti ọjọ́ o, àti wọ̀ oòrùn, yínníyínní gbíkì ọ̀gọ̀gọ̀ rúmọrúmọ, alábẹ̀wí ayé o, alágbàwí ọ̀run o.
Ọ̀rọ̀ yìí ọ̀pọ̀lọ́ mi ni ọ̀tá ló lè tú. Gbẹ̀gùn kan pẹ̀lẹ́, ta ló lè sọ? Bó bá kàbàjà ta lámọ̀ àfàmàwò máa lóde. Àfọlọ́run láàmọ́ a ò ní bọ́ sọ wá bínú ẹni. Májẹ̀mú o, májẹ̀mú o. Ilé ayé kún fún màmí kọ́gbọ́n. Ẹgbọ́n, ta ló lè mọ rírọ́? Àfẹ́ni Ọlọ́run bẹ̀rẹ̀ yìí fún ọ. Orí wa ò ní gbà bọ́dẹ̀ o, ayé nìkan ni. Bẹ́ẹ̀kún kan pẹ̀lẹ́, ta ló lè sọ? Bó bá kàbàjà ta lámọ̀ ta ló lè máa kúrò ní. Àfọlọ́run láàmọ́ àfọlọ́run lọ sọ wá bínú ẹ̀. Àfọlọ́run náà máa jẹ́mu o, máa jẹ́mu, máa jẹ́mu o. Tafàtàfà ò sinmi, ṣóhun tàbí ló fògùn, àbóhun tá mọ̀ ta ò kọ́ bí ara sí. Káyẹ̀fì ni ohun ọdún bá dé kò ríta mọ́, ṣóhun lọ̀rọ̀ iyò báyé bá ti já oníṣòro sí mọ́, tá ló lè tú. Gbẹ̀gùn kan pẹ̀lẹ́, ta ló lè sọ? Ló bá kàbàjà ta lámọ̀ àfàmàwò máa lóde. Àfọlọ́run láàmọ́ a ò ní bọ́ sọ wá bínú ẹ̀ ní ọ́.